So ìdán pélé ìbáyé wa dáadáa, ẹni pa àwọn ọmọ dẹ̀dẹ̀ wòrè wọn á tó máa tú wọlé tí wọ́n máa jakoro bí ejò tí wọ́n gé kù. Àmọ́ bàbá ńlá kù ní ẹ̀tọ́ láti stop òdodo. Ẹ lè máa ṣe bani lórúkọ jẹ́, ẹ lè máa ṣe gbogbo jákujàku tẹ̀ ṣe yẹn. Àmọ́ èmi mọ̀ pé ìbínú Ọlọ́run ọba àlekè ọlá kò ní yé kò lórí ẹ̀yin tẹ́ ẹ lè máa fi ẹ̀sìn Ọlọ́run, ẹ lè máa fi play politics, àbẹ́ ẹ lè máa fi support àfààní lórí ìbàjẹ́ tí ń bá káàkiri. Náà ìtaláyà lélẹ́yìí, ṣùgbọ́n tó bá mọ̀ pé bóyá o ní answer fún ta fẹ́ mọ̀ béèrè, àbí wọ́n ní contrary opinion, bóyá wà là ń parọ́, báwa la bá parọ́, bẹ́yìn lẹ bá parọ́, ẹ jẹ́ ká panú pọ̀ ká sọ wípé Ọlọ́run ó láàánà ẹni parọ́, Ọlọ́run ó àlàkà ẹ ẹni parọ́, Ọlọ́run ó fìtínà ẹni parọ́, Ọlọ́run ó láàánà ẹni parọ́. Ọlọ́run ọba àlekè ọlá ó ní yá ayyuhan nasu taqu, ya ayyuhal ladhina amanu, ya ayyuhal ladhina amanu taqullaha. Ọlọ́run lẹ́yìn tẹ́ ẹ gbọ́ Ọlọ́run gbọ́ lódodo, ittaqullaha, ẹ páyọ̀ Ọlọ́run, ẹ jẹ́ kí ìbẹ̀rù Ọlọ́run ẹ jẹ́ ó yọ lára yín. Ẹ máa bá Ọlọ́run lò bí ìgbà tẹ́yìn Ọlọ́run déédéé kọ̀kọ̀ yín yóò máa ṣe ìbámu sí pẹ̀lú gbangba yín náà. Tẹ́ bá ti wá páyọ̀ Ọlọ́run tán, wa kunu ma'a as-sadiqin. Hadhihi nasihatun ilahiyyatun raqiya. Ọlọ́run yẹn máa bẹ pẹ̀lú àwọn olódodo. Ṣé olódodo wọn fi ọmọ àfàgbà mọ̀, wọn fi ṣéwù mọ̀, wọn fi mùdírù lékéwù mọ̀. Òdodo wàá máa mọ̀ pẹ̀lú àwọn tí wọ́n sòdodo. Tí wọ́n bá ti dá òdodo mọ̀, wàá máa olódodo. Lẹ́nu ilẹ̀ Yorùbá, àwọn aláburú, àwọn tí Ọlọ́run bá àlékè ọlá ti parí ìbínú rẹ̀ lé wọn lórí, wọ́n tú síta lórúkọ àfà, wọ́n sì ń fi ìdọ̀tí rẹ̀ Islam lára. So Ọlọ́run ọba àlékè ọlá rẹ̀ sọ pé ta'awanu 'ala al-birri wat-taqwa. Ọlọ́run yẹn fọwọ́sowọ́pọ̀ lórí dáadáa àti ìpayọ̀ Ọlọ́run. Wala ta'awanu 'ala al-ithmi wal-'udwan. Ẹ má fọwọ́sowọ́pọ̀ lórí ìbalẹ̀jẹ́ àti ẹ̀ṣẹ̀. Lẹ́ni tílẹ̀ mọ́ yìí, àwọn èèyàn fọwọ́sowọ́pọ̀ lórí ìbàjẹ́. Àwọn ilé kíwútà àrùn yẹ kó rí ọmọ jáde ńbẹ̀, àdánwò ló fà sílùú. Ìkànnì àwọn afáwà tí wọ́n jáde bí àwọn ní limadha ta'allamna wa ma fadlu ilmina idha lam yufidna kullu ma nata'allamu. Ó ní kí lè ta fi ń lọ lé kéwú, kí láǹfààní ìmọ̀ tẹ́ kọ́? Ẹ̀yin tẹ́ ń tẹ́lá àfáà yín wọnú ìgbẹ́, ẹ̀yin tẹ́ ń tẹ́lá àfáà yín wọ bíbínú Ọlọ́run, àwọn ta iná, kí láǹfààní fi já àfáà dé ní ẹ̀rí dáhùn ju èpè àti ìbanilórúkọ jẹ́ lọ. Ẹ̀dẹ̀ bẹ́ẹ̀ lè mórí bọ́ kó bíbínú ọba dẹ́dà pẹ̀lú àdéhùn tó ṣe fẹ́yìn tẹ́ bá gbé iṣẹ́ burúkú ìdání. Ọlọ́run àfáà ní limadha ta'allamna, ẹ̀yin kíní yìí, kí ni ilé kéwú tẹ́ lọ gan, kí lẹ lọ ṣe ń bẹ̀? Wa ma fadlu ilmina, kí láǹfààní kéwú yẹn, kí ló fẹ́ bí sáwùjọ? Idha lam yufidna kullu ma nata'allam, tí n ta bá kó bá wa ṣe wá láǹfààní mọ́. Taqdisul ashkhas, kẹ́nìkan tí Ọlọ́run ti parí ìbínú rẹ̀ lé lórí, tí ń fa àwọn sàbí ànábì tayín tá ànábì ti sọ ẹ̀yà àmọ́ jarunpa ni. Ànábì ni masabba sahabi fa alayhi la'natullah. Ìmí wá pé wal malaikati wan nas ajma'in, ẹni ó bá ti gbẹnu àtẹ́lu sàábé mi, kí gbèdé náà sí kí Ọlọ́run máa bá, kí táwọn yóò máa bá, kí táwọn màláíkà máa bá. Àǹfààní ìmọ̀ wọlé kọ́ nígbà tí tó bá wà ní Qur'an, àbí kí la fi ń ṣẹ̀sìn? Hada ma nadinu Allah bihi al-Qur'an wa sunnah la yatajazza'an. Al-islam wa sunnah wa sunnatu hiya al-islam. Sunna ni Islam, Islam ni sunna. Àmọ́ torí aburú tẹ́fẹ́ gbé wá síta, tẹ́fẹ́ gbé wá sáwùjọ, tẹ́fẹ́ launch, ẹ wá di àgbákò fẹ́sìn. Inú àwọn tí wọ́n ba ìsìn wa jẹ́ àkọ́kọ́ ni àwọn àfọwọ́ni humanity tí kàkí ó ṣe kinní kan, orí pẹ́lú ti yẹpẹrẹ àfáì. Ẹ̀yin ẹnìkan kì í ta Islam láyà, ẹnìkan kì í ta Islam lọ́pọ̀, wallahi kó má dẹni yẹpẹrẹ. Àfáà Umar radiyallahu anhu wọ́n ní nahnu qawmun a'azzana Allahu bil Islam walau bitaghina al-izzata fi ghayri al-islam adhallana Allah. Àfáà àwọn àgbà wọ́n ní ìjọ kan làwa àwa mùsùlùmí, a'azzana Allahu bil Islam, oríire tọ́lọ́run fi wá ṣe, ìkẹ́ tọ́lọ́run ṣe fún wa, iyì tọ́lọ́run bá àlékẹ́ ọlá gbé fún wa, òun náà ní Islam yẹn. A lè ríra, kò síbi tá a fẹ́ wá sí. Walau bitaghina al-izzata fi ghayri al-islam, níjọ́ tí wọ́n bá ti gbé humanity before religion, mo dẹ̀ ń ta àwọn tí wọ́n sọ̀rọ̀ yẹn, àwọn kèfèrí, ẹ̀yin àfa aláburú akéwù tọrọ jẹ bọ́n ṣe ń pè yín, adéganu ganu òfò káàkiri, kò níṣẹ́ kò lábọ̀, ó kí ó tọ́ tọrọ bára kiri, ó di 419, ó dolè, ó da gírí ṣọṣẹ. Ẹ̀yin lẹ di játijàti, ẹ wá ẹ ń kó sí kòtò táwọn ọ̀tá gbẹ́. Humanity before religion, humanity, bàbá ńlá pé tí ó sọ pé humanity before religion, bí táwọn ìbá wà, ó lè sọ religion mi tẹ́ ń pè lẹ́sìn, ó lè pé, àmọ́ ó gbọ́dọ̀ sọ pé humanity before religion kó wá fi Islam síbẹ̀, torí pé Islam gẹ́gẹ́ ni humanity. Ó ní tí àwọn sọ fún ẹ pé okay, láàrin 3 minutes, define humanity yẹn fún wa, báwa sọ̀rọ̀ humanity yẹn. Ó ní tí sọ̀rọ̀ ìṣẹ́jú, ó tí ní ìṣẹ̀rọ 10 seconds, ó ti máa tú Quran àbí hadith subconsciously, unconsciously. Tí n táwọn sọ fún yín yẹn, kẹ́yìn wá ní kíní kan sórí, kò sí ní tó fẹ́ ṣe. We are not here to make Islam appealing to people. This is our religion, that's our pride. We shouldn't compromise it. Allah has perfected it, and we need to do it as Allah wants it, not as we want it, not as our society wants it. You do it as Allah subhanahu wa ta'ala commands it and how the Prophet sallam did it and the Sahaba. It's not how your sheikh wants it or something. As a matter of fact, when it comes to the religious matter, your opinion doesn't count. And professor ní ẹ wá jókòó sínú ilé ẹ, wá wá ìmọ̀ ẹ̀sìn sí tó ń jẹ́ ìtọ́lọ̀ fi bá preserve Islam yẹn, ìmọ̀ ni. Àwọn kan wá dìde, wọn làwọn humanity tá a fa àbúrúkú yìí, àmọ̀ bẹ́yìn ará Ọ̀yọ́ dúpẹ́. Àfa ìsìn ní dáadáa lọ́dọ̀ wa, ó dé èèyàn gidi tẹ́lẹ̀, àmọ́ tí ń jẹ́ Islam ní Islam kì í ṣe politics. Alwala wal bara, a nífẹ̀ẹ́ nígbà tí wọn náà ń pèpè sójú ọ̀nà dáadáa. Ẹ̀yin kan wá lọ kóra yín jọ, ìsì àdìyẹn dà lẹ́nu wẹ̀ sísì mọ́. Subhanallah, àbòsí pa wọ́n pọ̀ wọn dọ̀rẹ́, rìkìsì pa wọ́n pọ̀ wọn dọ̀kan. Àwọn dunces dà, diaspora dunces, àwọn yẹn dìde, wọ́n fẹ́ bá súnà jà. Àwọn kìnìkan ẹ̀ tó bá ṣe kìnìkan online, àmọ́ ibi tí wọ́n belong sí, where are they? Àwọn yẹn dìde, ìtì àdùn náà dìde, wọn làwọn peacemaker, wọ́n fẹ́ mọ yanjú ọ̀rọ̀ káàkiri. Ẹ wá di àgbákò. Afa àkéwù ṣe something, kí lẹ fẹ́ fàyè yín ṣe gan? Kápẹ́ ń tẹ̀ ń ṣe àdúrà láṣẹ fún yín, kápẹ́ ń tẹ̀ ń ṣe yẹn, ẹ fi ń tẹ̀lé Ọlọ́run àtànábì níbẹ̀ ṣe ń ta Ìsìlámù lọ́pọ̀lọpọ̀ àwọn aláṣiṣe oníkanlẹ̀ látúbọ̀tán rẹ̀, kì í ṣe pé yẹn o. Kápẹ́ ń ṣe orí burúkú tẹ̀ ń ṣe káàkiri yẹn, wọ́n lọ káàkiri. Àwọn afá kan, ẹ̀yin tí àdùn kan, ẹ̀yin bá ṣe ti yín máa ń rọ̀ kọ́ba Allahu al-jahl wal-hawa, kó má da fún fẹ́nu tẹ̀ ń bá káàkiri. Ṣé Islam náà ló wà lè tó bẹ́ẹ̀? Ẹ̀sìn tí wà ní ẹ̀ ìkan sọ pé ẹ má tu wà má yabtaghi ghayra al-islam dinan, ní tí ẹ bá tú ní Quran tí ó dá wà lálẹ́, tabban lakum. So humanity yẹn náà ló sọ yín di àdánwò báyẹn tẹ́yìn sọ pé ká má tu àyà Quran wa, who are we pleasing? Ṣé bọ́ọ̀ ní kántọ́ náà ti bá yé yín jẹ́ nísìn? Ó lálábùsì ní èdè bá yé yín bàjẹ́, wájú òṣèlú ẹ̀yìn òṣèlú padà sí. Àní àwọn mùsùlùmí ò ní yín bẹ̀ mọ́, Ọlọ́run ti yẹpẹrẹ. Ṣùgbọ́n bàbá bàbá principal ẹni àdánù yẹn ni wọ́n fẹ́ yọnu ẹ̀ yọ Ọlọ́run nù, ẹ ti wá yọnu ẹ̀, kí ló tó wá kù? Ṣáwọn jàtìjàtì táwọn táwọn tọrọ sí wà díẹ̀ táwọn ti síwájú rẹ̀.
Bó ṣe wá ṣe tó náà, ẹ ní tó yẹ pé, subhanallah, in tó ṣẹlẹ̀ ń bàdàn olóòlù àǹkó yẹn kì í ṣọ̀rọ̀ ẹ̀sìn mọ́, ọ̀rọ̀ ìjọ́mọ̀ èèyàn ni, àbòsí nìyẹn. Èèyàn ò rí nǹkan, ẹ̀yin lórí ẹ wá fa orí ẹ̀ obìnrin, ẹ expose ẹ̀ sí humiliation yẹn. Kì í ṣe yẹn nìkan, ẹ tún wá gba 400,000 lọ́wọ́ ẹ̀, ìwọ wá ló fẹ́ dá owó yẹn padà. Ok, ó dá owó padà láti fi dá wọn lákẹ́, láti pé kí justice mọ̀ rèé. Wallahi, ayna al-adl, ayna al-adala, ayna al-amana, ayna al-islam? Àtàkùrú àwọn ilé ìbá wa la ní tí ó mọ jẹ́ leader fún wa ní Islam. Fa'ala al-islam salam. Àbí ká sọ pé kò sí ní jẹ́ Islam mọ́ lẹ́yìn aládánwò jàtìjàtì wọn káàkiri. Ẹ̀yin náà ni àwọn gbóní dárúkọ wọn síta. Àwọn náà ni wọ́n sí àwọn bàbá wa, wọ́n ní wọ́n sí manage ẹlẹ́bọ tẹ́lẹ̀, ṣe bórí burúkú tẹ̀ ń ṣe tẹ́lẹ̀ yẹn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá yín tẹ̀ ń sọ yìí, a kàn fi wọ́n lẹ́yìn ẹnu bá tẹ̀lé wọn àfọ̀nìlámi àpé la takhud fi sabbi sadati madaw innahum laysu bi ahli zalal. Ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá yín tẹ̀ ń sọ yìí, ogun náà làwọn náà fi ṣe, ojú àwọn kò ṣe dání. Ṣùgbọ́n ní bàbá yín kan bàdàn, ẹ̀ ń bọ̀ láti jímọ̀, ọmọ ọmọ ẹ̀ wá fẹ́ dìmọ̀, a'udhu billah, ọmọ ẹ̀ ṣe fẹ́ dìmọ̀ báyìí, ẹ̀ ẹ̀ sà àbá wa ní, ah, Ọlọ́run tá a ti sọ pé gbogbo tí ó mọ̀ já wa láyà àfẹ́ ọmọ sì kú, la'natullahi alaykum. Ẹ sì tún mọ̀ sọ̀rọ̀ jáde bá karamọ̀ bàbá anabi sallallahu alaihi wasallam. Anabi ó máa kírun lọ́wọ́, anabi ó wà á pẹ́ ní sùjúdù, anabi ó máa wá ṣàgbẹ́ ẹ̀dàpọ̀, ẹ má bínú pé ìforíkanlẹ̀ yìí pẹ́ o, ọmọ ọmọ mi ní ṣeré lẹ́yìn mi tí ń fẹ́ dà láàmú, fẹ́ kó ṣeré gbádùn. Anabi tí ó máa bá àwọn ọmọ rẹ̀ ṣeré yóò máa wá ya wọn síta báyìí, táwọn yẹn bá ti wá gbé àwọn yẹn ṣe pọ́n tó rẹwà, wọn wá rẹ̀ ni. Anabi kan náà tí Aqra ibn al-Habis tó wọlé tó ń jọ kan, tànàbí yuqabbilu al-Hasan wal-Husayn wa Husayn, anabi ń kíìsì àwọn ọmọ méjèèjì. Aqra ibn al-Habis wá sọ pé, ya Rasulullah, inna li ashratan min al-abna ma qabbaltu ahadan minhum. Nígbà anabi ló tó láyà ń kíìsì ọmọ kéékèèké káàkiri, ọmọ 10 ló ń bí, òun kíìsì kankan nù wọn rí. Anabi ni man la yarham la yurham, ìwò láàánú nìyẹn, Ọlọ́run níkẹ́ àti pé ìkẹ́ ni káàkiri ọmọ kéékèèké. Ìyàwó ẹ wá ní bàbá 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 àdánù kan, ìmáàmù odidi ìlú kan, ìwà ń bọ̀ láti jímọ̀, ọmọ kékeré wá sá lọ bá kó yọ̀ mọ́, a'udhu billah. Ó sì lé Ọlọ́run àṣà pé gbogbo tí ó mọ̀ pa wá láyà, ẹ wo olúgbòhùn òfò tó ti gbé sínú agbára, wọ́n sì lọ́mọ yẹn kú sórí ire ní fún yín, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ bàbá ìmọ̀mù kan, wọ́n débi òkú kan, wọ́n ti wá kírun sókun yẹn tán, bàbá wa ń ta ló kírun nínú yín? Bàbá òun ló ń kírun, à ń bọ̀ wá kírun sí wọn náà lára. Ṣé Ìsìlámù lélẹ̀ lẹ́yìn aládánwò dáadáa yìí? Ó ti lè tẹ́ mọ́ dè mápá, ó ti lè tẹ́ ti gbé sínú agbádá, wọn àròbí já àfa ni pé àfa ló ṣe àfa lè tọ́ àfa tó bá ṣe tó wá wùwà wèrè ẹ fi tó jẹ mọ́rò kẹpa tiẹ̀ jẹ́ mọ́ bẹ́ẹ̀ kẹ́ lùlùkulù. Kò sí ẹni tí ò bá ti pẹ́ ìmọ̀lẹ́ wa law anna ahla al-ilmi sanuhu sanahu wa law 'azzamuhu fi an-nufusi la'uzzima. Kí làbá káàkiri èyí wọ́n fẹ́ mọ yọ àwọn kèfèrí inú àwọn náà ni o, àwọn iná àwọn ọmọ wo ẹ kọ́ ìmọ̀ jáde kẹ́ẹ̀dẹ̀ ṣe mùbáhálà ní tí mo ti fi gbé àwọn ọmọ bàbá Èkó, mo ti ṣẹ́ wọn lẹ́yìn síbẹ̀, bàbá alákùnrin tó jáde kápẹ́ àfa àwọn láfa ní ojú gbogbo ayé ẹ tó bẹ́ẹ̀, wallahi alazim, bàbá Èkó àfa yín dẹ̀dẹ̀ wúrẹ̀, ẹ bọ́ síta kẹ́ kóyàwó àtọmọ yín pé kápẹ́ ní sọ, ó bá Ìsìlámù lọ, ó bá Ọlọ́run àtànábì wí lọ, ó sì bá ìmọ̀ ẹ̀sìn lọ, ibi lọ́lọ́ gbogbo rọ̀. Ẹ̀yin játijàti, ẹ wá di àgbákò sílùú, tẹ́nìkan bá ti wá kọ̀rẹ́ tí òdo àfa yín, ẹ wá di olórí burúkú ẹ̀dá, ẹ wá bá olórúkọ jẹ́ mọ̀ parọ́ mọ́. Ìkan lọ ṣe ẹ̀kú egbò lọ ṣe é lọ fi AI, ìwọ tó pé lọ́mọ babalágége yẹn, wọ́n ní kò sọmọ rí nùbọ̀n, ẹ sọ nìkan tó pé lọ́mọ babalágége tó ní lárí tó jó lórí ẹ̀dá tó ń tún ẹ̀sìn ṣe lórí Facebook, ẹ sọ nìyẹn tí ó yẹ pé àwọn olórí burúkú ìbá ẹ̀sìn jẹ́ káàkiri. Yàrá tó lọ àlekò àdàbí tó ẹgbẹ́ òdòdó lẹ́wà lóko. Ó sì lọ ṣe AI, ó wá gbé ẹ̀kú lé bàbá ẹ̀ lórí láṣẹ mi ní ìgbégún rí láyé mi, wọn gbé nídìí wáyé. Ó wá kọ right up síbẹ̀ pé bàbá òun ló mú igun olóòlù wọ̀lú àwọn bàbá òun ló ṣe kíní kan, ó dẹ̀ kọ́ síbẹ̀, ẹ̀ dẹ̀ bẹ̀rù bínú ọba dẹ́dà láti jọ táwa ti ń kó tá ti ń gbà fún àyín ní kó as far back as 2017, 2018 dè ní ẹjọ́ ẹjọ́ tá ti dìfẹ́ máa fà yín síta. Ẹ èbí wọn náà bú mùdírù so ebí tá bú mùdírù yín síta, tẹ́ bá lè sọ jáde, bínú ọlọ́kùnrin máa bá yín. Mùdírù yín pé sàbí ànábì dẹ́dẹ̀ wẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́? Èyí aláburú jàtìjàtì. Mùdírù yín pé sàbí ànábì lélẹ̀ tèkété tó yẹ pé ọ̀tọ̀ ìtàn bàbá tiẹ̀ ló ń kà, ó lè tú bẹ́ẹ̀, ó lè tú bẹ́ẹ̀. Wàhálà adabu ma'a al-ulama, níbo ló wà pẹ̀lú pé kí ni o, ẹ̀kọ́ pẹ̀lú àwọn àfa, níbo lẹ fi yẹn sí? Ẹ̀kọ́ pẹ̀lú àwọn àfa, níbo lẹ fi sí? Alaysat luhumul ulama'i masmumatan? Ok, ọ̀rọ̀ àwọn àfa kò di kíní mọ́ lẹ́yìn aláburú dáadáa yìí. Ẹ ní gbogbo àwọn tó kiri àwọn ọkùnrin aládánwò, ẹ ní kankan wọn kókò wàjẹ́rí àwọn onísùnà iná ni. Ìkan lóhun bàbá olódodo, ìkan gbogbo àwọn aburú, èyí tó sàṣejẹ, èyí tó pọ̀fọ̀, èyí tó ṣe gbogbo ẹ̀, àwọn ìṣàlàyé ẹ̀yin olórí burúkú ẹ̀ẹ́dẹ̀ tó dọ̀ta wa lórí ẹ̀ lórí gbà sọ pé kí ní òsínú ẹ̀sìn wa. Ó wá lọ ṣe ẹ̀kú eégún, ó gbé síbẹ̀, ó kọ gbogbo ẹ̀ síbẹ̀, àwa ní kó lọ sọ́lé ẹjọ́. Ẹ̀yin wèrè kó máa ní àwọn mùsùlùmí gbéra wọn lọ ẹjọ́, ó ká ṣẹ̀ríà ni. Wa min maqasidi ṣẹ̀ríà hifdhul ird. Nínú objectives ṣẹ̀ríà márùn-ún, ó náà ní kó sọ personality ẹ̀yin rádaràda yìí. Ó kì í sìn àwa ń gbìyànjú kọ́nà kó débi gbogbo aládé. So tábà wá débì kan táwọn náà ṣèbí ní ọdún báyìí wọ́n sọ pé eléégún ni ẹ́, ò dẹ̀ sọ̀rọ̀. Ẹ̀yin aládánwò yìí, ṣèbí gbogbo tẹ̀ ń wá lè rí, ẹ̀yin náà wá ká dì fíìmù dẹ̀dẹ̀ wúrẹ́ ni káyé yín lè bá bàjẹ́, kẹ́ lè bá lọ́lọ́run wàlá Ọlọ́run dẹ̀ ní fún yín ṣe bí ìdìnnìlá. Kò ní ṣẹlẹ̀. Àdàbí tọ́lọ̀ bá jẹ́ Ọlọ́run wọn lókù, àdàbí tọ́lọ̀ bá wà lẹ́yìn alábòsí lókù. Kam tatlubuna lana ayban fayu'jizukum wa yakrahu Allahu ma ta'tuna wal karamu. Ẹ̀ ń wá kiri ẹgbàgbé ayé Markaz Nigeria save your soul, táwọn gbàgbà yín gbàgbà wọlé lódò òfò kọ́tàlá àti kọ́tàlá nígbà tí èsì pé ẹ̀kan ya ẹni àdánù 95 ṣe 2950. Ẹ̀yìn èèyàn dáadáa kápẹ́ lómi ló sọ ẹ̀ mọ̀ ṣe yẹ àwọn àti jẹ́ àfa yẹn, ẹ jẹ́ aládánwò, ẹ wà dákẹ́ síbẹ̀, ẹ kò lè yé yín ni, ẹ̀yin ò lè yé ìmọ̀ nípa ìmọ̀ fowó lélẹ́yìí. Ẹ bọ́ takẹ́ ní kí ìbínú Ọlọ́run kó bá yín tí kìíní tó sọ ẹ bá bá ìmọ̀ lọ. Ìtazara jàmọ́dà ní jẹ́bẹ̀, ẹ bọ́ síta, ẹ sọ pé tó tún yẹn sí orí bẹ̀. Ẹ tó bá bá ìmọ̀ ní sùjúdù, ẹ sọ pé orí bẹ̀. Àtòṣì àdàrà tàtẹ́ tẹ wá ń pọ́n orí, ẹ wá ń pọ́n orí burúkú, ẹ ń pọ́n ọjà tó ti rà tó ti ń ṣèdí, ẹ wá fẹ́ pákéjì yẹn fáwọn yẹn adẹ̀ lára níta dọ̀tá yín sí nìyẹn. Ẹ̀wọ̀n bàbá oníjàlábì, bàbá ẹ̀ ṣe jálàbí wá ní ọbọ̀ àtàwá kò ní kófò jẹ́ tiẹ̀ tí bàbá mi bá ṣe jálàbí fún ẹ̀kan yìí láyé àbẹ́nìkan rí kó jáde síta. A ní kófò jẹ́ tiyín kí ìbínú Ọlọ́run kó mọ̀ wọn lórí yín láíláí, kápẹ́ ní tẹ́ ń pè wá fa jẹ́yìn tá a bá jẹ́ bẹ́ẹ̀. Ẹ̀yin kan lẹ́mọ̀ bèrè ẹ̀wọ̀n fúnra yín, ẹ̀wọ̀n ló ṣẹ̀wọ̀n jọ́dá ṣé yẹn là ń bá yín sọ? Àní ẹ jáde síta, ẹ̀kọ́ mọ̀ jáde, àdánwò ti dé bá yín, ayé yín ti bàjẹ́, àṣírí yín ti tú, ẹ já mọ́ anything. Àmọ́ wallahi, àyà Kùránì tí ó ràn yín yẹn, hadithi tí ó ràn yín yẹn, ẹ mọ̀ lu ẹ̀wọ̀n, ẹ̀wọ̀n náà wọ́tá ni wallahi.
Ẹ̀wọ̀n náà wọ̀ta kò sí táwa béèrè fún ju pé ibi tí wo ti ṣẹ̀wọ̀n yẹn lọ́mú jáde. Ó kì í fẹ́ káwọn yẹn dákẹ́, ẹ̀ parọ́ ẹ̀wọ̀n yẹn. Ẹ̀ wá ní iṣẹ́ bí màlẹ́ fi máa ń ṣe fáàrí tẹ́lẹ̀, ẹ̀yin làfáà gbogbo ayé, ẹ̀ wá lè jáde. Mo tún ta yín láyé lẹ́ẹ̀kan sí tí wọ́n bá mọ̀ pé ojú ọmọ dẹ̀dẹ̀ wúrẹ̀ tó dẹ̀ ṣú ọ̀fun ẹ pé àfáà yìí wà lórí òdodo, mọ̀ kó yàwó àtọmọ ẹ̀bọ̀, ó sọ pé kí ìbínú ọba dẹ́dà kó bá ẹ kákó ní òdodo ló bá wà lóòótọ́. Ní táwọn ti sí yín nìyẹn, bàbá ńlá kún yóò lè accept ẹ. Àfi kẹ́ ẹ máa jẹ́ àbá bẹ́ẹ̀ ṣe ń ṣe yẹn, kò dẹ̀ kàn wá, kò kàn wá. Ṣẹ́dẹ̀ yẹn ẹ̀yẹn ní àdáyẹn ní humanity yẹn, ibi tẹ́ bá wà dé rè. Àfa kan náà yẹn náà wé láwà ní akíìmù ní láwà ní pupa, ayé yín wá bàjẹ́, ẹ̀dẹ̀ ń jẹ pẹ́rẹ́ ìmọ̀. Ṣé táwọn tí wọ́n kọ yín, ṣé tí wọ́n kọ yín rè? Àdàbí dápẹ́ tẹ́ kọ́ nílé tó lẹ̀ ṣe lókù. Ìkan náà pé ó pèrè láfa kìnnì kan, kìnnì kan ìkirè lèyẹn náà wà. Àfa yìí tí wọ́n yóò lágbẹ́rẹ́ sórí báyìí, yóò sì máa pọ̀fọ̀ iṣẹ́ àwọn àjẹ́, iṣẹ́ kìnnì kan. Ọmọ kéwu rẹ̀ òun náà ní ìkan tó ń polówó ìmùlẹ̀ yákèrè, ó lóun ajá sí àgbà. Orí burúkú ni àwọn ọmọ ìfín ṣe ayọ̀. Ẹ̀dẹ̀ dákẹ́ ẹ̀yìn àgbàgbà ní Islam. Táwọn bá wa kọ́ bàjẹ́ yẹn, àwa yẹn la wá dáná. Èèyàn sọ pé ní wọ́n sọ yóò rí bẹ́ẹ̀ ní Ọlọ́run bí ànábì wí, ìwọ náà sì mọ́ sálẹ̀ kan pé ò rí bẹ́ẹ̀. Ẹni ẹlẹ́tọ̀ wá sọ̀rọ̀ tá ẹ má bàlú kọjẹ́. Wallahi ẹ̀ lè rojú ọba dẹ́dà, àdàbí dákò lòdù lẹ́wà lókù. Kẹ́ ẹ rán mi létí orúkọ àfáà yìí, kìíní kan, kí ló mọ̀ ń pèrè báyìí tó sọ̀pọ̀tì olóṣèlú kan ní Ọ̀ṣun báyìí, ìkejì àfáà kí yẹn jọ ń lọ káàkiri báyìí náà ni. Ah, orúkọ kí lórúkọ ti èèyàn náà o? Àfáà kìíní kan ló pèrè ọ̀nà òdodo náà, ó pèrè ní ọ̀nà òdodo. Subhanallah, ẹ̀ ń fi orúkọ Ìsìlámù ẹ̀ fi ń kọ́ àwọn èèyàn pápá mọ́ra. Ọ̀nà òdodo ló pèrè, oníláwà nílò náà. Ṣé báwọn bàbá lámúnigun tàná ṣe ṣe nìyẹn tó fi látúbọ̀tán rí? Ṣé bàbá alágbàjì ṣe ṣe nìyẹn? Ó wá ń béèrè, ẹ fún un ní àyà kan tó ní ká má jásì jẹ, ẹ fún un ní àyà kan tó ní káwọn ọmọ ṣe òṣòlẹ̀ àtàwúre. Subhanallah alazim. Ah, àdánwò mọ̀dé, àgbákò mọ̀dé. Táfà bá ń béèrè lọ́wọ́ wa pé ká fún un ní àyà kan tó ní kó wọn má ṣe ìmùlẹ̀ àwọn àgbà. Inna lillahi wa inna ilayhi raji'un. Ẹ sì gbé láwà ní sórí. Wallahi, ní Facebook, ní TikTok, mo ti rí fídíò yẹn, ó sọ gbẹ́rẹ́ tó là sórí báyìí, gbẹ́rẹ́. Wallahi, ó ní gbẹ́rẹ́ arọ́bìnrin yẹn, ẹ̀yin ká sì ń kírun lẹ́yìn yẹn. Ẹ àwa ẹnì kankan bóyá náà ọmọ dẹ̀dẹ̀ wòlé aládàáwò yìí o, àbáwọn yòókù tí wọ́n ara àtàkì àwọn olórí burúkú ìfọwọ́sowọ́pọ̀ lórí ìbàjẹ́ ẹ̀fẹ́ wú Islam. Tó yàtọ̀ pé ẹrù bẹ́ẹ̀ pọ̀ àwọn olódodo lọ, ẹrù bẹ́ẹ̀ lè dá wọn lákẹ́ pẹ̀lú ṣíṣẹ́ yẹn. Ó bá mi ní TikTok níjọ́ wo fún mi lẹ́yìn jálàbí, ó dá sí wọn fún ṣépè ó sálọ. Ẹ̀yin jàtìjàtì, àní bàbá ńlá pé tí ò ní jálàbí wà ní Islam báyìí sẹ́ mo tún ta iláyà á ní bá ń ju challenge yẹn síta, kì í dẹ̀ ṣàwàdà. Kò túmọ̀ sí pé aṣọ pàwàlà mímọ́ ju àní kankan ọ̀rọ̀ kí ni wa o. Àmọ́ wọ́n tó wà sọ pé jálàbí wà ní Islam tá ànábì mu wa, ìwọ́n tó wà sọ fún mi pé dẹ̀dẹ̀ wùlẹ̀ ọ̀gá yín àfáà ni, wallahi wà jáde sí wà sọ àfáà tó wà sọ tó fi já àfáà ní tó fi já àfáà wà sọ àfáà gbogbo ayé wọ́n bẹ̀ kó padà sí yín lẹ́nu ní jàtìjàtì. Wallahi, àfáà ó gbé gbẹ́rẹ́ sí orí báyìí, ó tún ṣe kan náà, ń pọ̀fọ̀ ọmọ rẹ̀ ní tó ti ifá tó ifá jìn ifá ìmọ̀ geography, ó ti da láṣìṣe báyìí, ó ti ń dirun sórí, ó ti mutí, òun náà ti dorí, ó ti donífá, ó ti dọlọ́run mìíràn, ó ṣe ìdá láṣìṣe just 3-4 months ago. Ọmọ tó wà fọ́ọ̀nù òdodo yìí ni o ló fi jẹ́ pé wallahi àwọn ọmọ ṣàánú àwọn salaf ó inna hadha al-ilma dinun fanzuru amman ta'khudhuna dinakum. Ibn Sirin rahimahullah ó ní ìmọ̀ yìí o, ẹ̀sìn ni o, kì í ṣe dandan kọ́ mọ́ ẹ lọ lè kéwò. Mo tún sọ tó bá ti jẹ́ pé àwọn àfọ olórí ibú à ń paláǹgbá kiri, à ń ṣe jálàbí kiri, à ń kó Kùránì káàkiri ilé olówó elébi kápá àwọn ló bá bí wọ́n bá fọmọ ẹ fún wọn bá yọ ọmọ ẹjẹ́ jọ lọ wá nǹkan mi, ó lè lọ ṣe programming, ó lè lọ ṣe course mi, tọmọ tí ó wà kí ó tí ó wà dolórí burúkú tí ìbàlẹ́jọ́ aburú wà báyìí wọ́n dánwò. Àwọn jàtìjàtì ò ní túmọ̀ rárá. Àwọn ní humanity náà ló bá òye wọn débẹ̀. Ọmọ Yorùbá lòun ẹwú gbọ́ tí Akeem yẹn jáde, ẹrù bẹ́ẹ̀ ń ta Ìsìlámù lọ́pọ̀, ẹ̀ ń yẹpẹrẹ ni, ayé yín bàjẹ́. Wallahi, àfi tí ọ̀rọ̀ tí wọ́n sọ Yorùbá ní bíbẹ̀ mọ́lẹ́kù nahnu qawmun azzana Allahu bil Islam. Islam lọ́wọ́ fi pọ́n ìwé ilé orúkọ Islam lẹ́ fi jáde, ẹ fi wá sí jáde. Àwọn sọ pé àwọn àfa wa gíní àwọn yóò wà wọn akọjú sọ́dọ̀ yín tán, ẹ wà gbé wọn látẹ̀yìn, àbí ẹ wà dolórí ibú. Ẹ Akeem lòun kíní kan lòun, ọmọ Yorùbá lòun, wọn ni wọ́n jọ ọmọ Yorùbá ni, wọ́n ni wọ́n jọ ọmọ Yorùbá ni. Àwọn afa al-aslu fi àdátina al-ibaha hatta yaji'a sarifu al-ibaha. Àdá wa al-'adatu muhakkama min al-qawa'id al-kubra. Ẹ gbẹ́sìn yìí olódò òfò ní ẹrù dákẹ́ kan kọ́ ní oṣù kiri ni wọn ganu kiri lóní kò mọ sáwọn afa ti dé ẹsẹ yìí oníkù iṣẹ́ yìí ọlọmọ ti ṣe tán sí bàbá ọlọmọ ti wọ́n pè é sí kò mọ ó lè ọlẹ sọnù tíra tó kà tó sọ pé wọ́n ṣẹ̀ ní láti mọ jókòó dé wọ níbi kò mọ ní kò mọ. Afa al-aslu fi àdátina al-ibaha. Afa wa Sa'di nínú manzuma, ìpìlẹ̀ nínú àṣà wa òun náà ní pé ẹ̀tọ́ ni. Ẹ̀yin wọlé wa ní sẹ̀ríà kákó ṣe 41 lọ́lẹ́ àná tó bá lówó lọ́wọ́ ní sọ kò sí tó takò ní sẹ̀ríà. Lesh li'annaha àdátuna al-ma'rufa, ìṣesí wa nìyẹn. Ẹ wàlí ìlọrin òun rí mbẹ, ṣàìdáni òun rí mbẹ náà, sàdáàkì lòun rí, báwo ni ṣe 41 wà mbẹ, ológbò 41 tẹ́kọ̀ sí ìyàbọ̀ bàbá gbọ́ tó bá lówó lọ́mọdà sọ̀rọ̀ kó sí tó takò àṣà wa nìyẹn. Ẹ afẹ́ ṣe mítìnì ọlọ́mọlé o, oko etílé o, wọ́n fẹ́ pin ẹ̀yà àfa yìí náà wà mbẹ, mo gbọ́dọ̀ wà mbẹ, àṣà wa nìyẹn. Hatta yajiha sariful ibaha, títí tá a fi rí tí ó gbé wa kúrò níbi ìpìlẹ̀ yẹn. Wan-naqilu anil asli yalzamuhu dalil la min ath-thabit alayhi. Ìmọ̀ òye yìí ṣé kọ̀ọ̀rọ̀ bóyá à ń kọrin ya abẹ́ kakọ̀ sílà fún yọ ọlọ́mọ nbàlà tó ń fa òun ló, ìyẹn kọ́ ni kéwò, ìyẹn kọ́ ni kéwò. Àwọn nǹkan mẹ́ta kan bẹ tí wọ́n fi sàṣeyọrí nínú ayé. Àfààní gbọ́ àfààní wà sẹ́mọ̀ wá dín wèrè kéwò kọ́ nìyẹn. Ibi tí òṣì tẹ́ ti fi yẹn lù nílẹ̀ Yorùbá ti tó àṣà wa kò sí ní tó tako. Ọmọ Yorùbá ni wá, Ọláyínká lèmi jẹ́, ó sì tún lóríkì mi lè orúkọ lágbá mi ò lẹ́yìn orúkọ mi gẹ́gẹ́ tí wọ́n sọ mí. Orúkọ lágbá mi ò lè wù mí ju orúkọ mi yẹn náà, ìran mi ò sì lè wù mí ju Yorùbá lọ. Kí ni wàá fẹ́ ta Islam lọ́pọ̀ fáwọn olùṣẹ́ aláṣẹṣe jáde àti ọ̀pọ̀lọpọ̀ wọn ní TikTok wọn máa ń ṣẹ̀sìn ni. Wọ́n ní wọ́n jà fúnlẹ̀ Yorùbá, òṣèpè fọlọ́ àtànábì kábídí fún wa, wọn rí kàrí láti jọ́ tí mo ti ju question yẹn sí wọn. Èyí tó rí abídí kàrí wọn bóyá wọ́n méjì àbí mẹ́ta tí ó rí abídí kà abídí af g b e g kiri mi ní wọ́n péré sí ṣì tí wí yí wọn rí kàrí láyé. Àwọn kèfèrí, àwa máa jẹ́ mùsùlùmí. Kútùbà jímọ̀ nílẹ̀ Yorùbá, aṣọ Lárúbáwá, aṣọ Yorùbá, bàbá wa nìkan Yorùbá la fi ń ṣe wáàsí, yàtọ̀ sí bí wọ́n ti ní kọ́sọ̀ òyìnbó. Ta ni wọ́n ń gbàṣà lárugẹ? Àwọn afáàní wa gbádàjù lẹ́ni sólóṣì babaláwo tí ń wo tẹ́rù kiri, tẹ́rù 70 naira, ó gbé fún tẹ́lọ̀ 200 naira, ògò tí ní ìdí bàtà gidi kan náà tó bá ti wá dẹjá sí olòṣì, ó lọ wá ilẹ̀kẹ̀ Ọ̀rúnmìlà kan kó gbé sọ́rùn kọ̀tẹ́ yìí májì ayé aṣọ wọn gbé lárugẹ dà. Èmi ò rí àwọn olùṣe aláṣìṣe nígbà tẹ́sí tó pàdé sọ lẹ́kùn lẹ́jà. Àfà iṣẹ́ ẹlẹ́yẹgún yẹn, ẹ̀yin náà mọ àwọn mọ̀ dáadáa, yóò tún wá pa ọ̀fọ̀ rẹ̀, ọ̀fọ̀ tó wà lórí àfà mi, wallahi ojú ti ẹgbẹ̀jì lọ.
Lẹ́yìn aládàáwò jàtìjàtì, ẹ wá ń fi orí burúkú ṣayọ̀. Ẹni wọ́n ti dìde o, wọ́n ti gbogbo nǹkan náà ti di fídíò, wọ́n ní ẹ má wẹsẹ̀ o, má dáwọ́ o, ẹ má wẹsẹ̀ lọ́ntì yín, má wẹsẹ̀ lọ́ba o. Níjọ́ tí làbíbù ní káwọn èèyàn máa ṣoògùn, ẹ dákẹ́ ni. Làbíbù náà wá ń sọ wọ́n láfo onísùnà kò lè láìkì òun ṣá. O fẹ́ sọ Islam di party, o fẹ́ sọ di politics. Á láìkì ẹ tó bá gbẹ̀sìn, tó bá dúró lórí òdodo. Òṣì tó ń polówó káàkiri yẹn, wọ́n ìkan náà ló ní kọ́mọ náà ló pa ògùn wà, ẹ̀kí ifá wà, pẹ̀lẹ́ wà, ó ti tú bá bí àwọn ọ̀rọ̀ yẹn. Káàbóyá níjọ́ tó bá ti ṣe báyẹn, onísùnà ni ẹ gbàkan tó kọ́kọ́ sọ pé ta ló ń dàlúrú Sálàfí 1990, ó tún yà tún wọn alùsùnà ni ẹ kàn ṣe balabala. Ẹ̀sìn lélẹ̀ ìjà ṣẹ́sìn lẹ́ ń ṣe ògùn wà, subhanallah. Ẹ̀yin aládánwò, ẹ wá ń gbèrú àwọn mùsùlùmí tí wọ́n dẹ́sìn mọ̀, ẹ ń gbèrú wọn látẹ̀yìn. Kànábì ní tàdáwá, ẹ máa sọ ogun ogun àwúre, àgbélébọ̀ta, ṣubúṣeré, àmúdó, àlùwò, ànàwátọ́, gbẹtugbẹtu, àfọ̀ṣẹ, àkábá, òṣòlẹ̀ gbóná, subhanallah. Ẹ̀dẹ̀ ń kéré ìmọ̀ ànábì, ẹ̀dẹ̀ ní ọ̀dá sí tiẹ̀. Ogun lànàbì ní ẹ ṣe, àgbo jẹ̀dí, àgbo bá, àgbo ojú àtàwọn àgbo tí o bá ti pé haram lẹ́fìkì, khalas. Afa àtọ̀dẹ̀ lè dé kó nìyẹn, kò rí bẹ́ẹ̀. Ìyẹn aládánwò jàtìjàtì. Àwa mú yàtọ̀ láàrin ẹ̀yìn àti babaláwo wọn tí babaláwo fi ní láti mọ bí lẹ́yìn pé níbo ló ṣọlẹ̀ wà ní Quran, kíní kan ifá ṣe kíní kan ló ń bí afa kan léèrè mbẹ. Ìwọ̀n ẹ̀wà dòdò wọn kún TikTok mbẹ, ogun òfò yìí náà ni ìdàbàsí aláṣẹjẹ wà mẹ́ntẹ́, ó dáṣẹjẹ ayé ẹ̀ bàjẹ́. Ẹ̀ lè mọ̀ bóyá èrìkì náà ni àbẹ́yàn gidi. Ibi tọ́lọ́ Ọlọ́run yọ ìmọ́lẹ̀ kéèyàn rí àfa kínú ìyẹn gbogbo, masha Allah. Òun yẹn ẹ gbọ́dọ̀ tẹ́ ẹ bá ń jẹun lọ́wọ́, ẹ mọ̀ bí tẹ́ ẹ bá ń wò. Ẹ wá di àdánwò, ẹ fẹ́ tí ẹ fẹ́ fún, ẹ fẹ́ sọ tọ́lọ́run fẹ́, ẹ fẹ́ sọ sí society fẹ́. Báwo la ṣe wá látúbọ̀ tán? Ẹ fẹ́ sọ tí Allah subhanahu wa ta'ala fẹ́, ẹ fẹ́ sọ táwọn yẹn fẹ́. Anasitum am tanasaitum anna ridha an-nasi ghayatun la tudrak wa ridha Allahi ghayatun la tutrak. Ẹ gbàgbé ní abẹ́ ṣe bí ẹni gbàgbé ìyọ́nú Allah subhanahu wa ta'ala tapá ti tán yín gbọ́dọ̀ sílẹ̀ ẹ wà. Àmọ́ ìyọ́nú àwọn èèyàn ṣe bí akéwò ṣe kí ní láti jọ iná títí pariwo humanity ni o, ẹ̀yin aláṣiṣe ẹ máa ṣe tí yín o, ẹ̀yin Christian ẹ máa ṣe tó wọ́n ló ti tẹ̀yìn, wallahi tẹ́yìn ló tẹ́ǹta. Walau ibtaghayna al-izzata fi ghayri al-islam adallana Allah. Kí ló mú principal tẹ ṣèbí local champion rẹ̀? Àwọn èèyàn mọ̀ pé ló dòfò tẹ́lẹ̀ ni. Ó rà ń jẹ kí ní sọ geography ẹ̀ kò sínú ìsìlámù. Ọlọ́run ní bẹ́ẹ̀ sọ̀rọ̀ ó wà ń bẹ̀ máa yẹpẹrẹ nítorí yẹpẹrẹ nìyẹn. Àfi tó o bá lè sọ fún mi ló ta ìwọ mẹ̀ka sí tó bá láyà jáde, wallahi wá ṣe wàhálà o. Wà wá sọ ibi tí mo ti bú mùdírù yín, ibi tí mo ti bá mùdírù ẹ lórúkọ jẹ́, wà wá present ẹ̀ síta. Àwọn yóò lè mọ olórí ibú nínú àwa tí yín, wọ́n lè mọ abẹ̀sìn jẹ́ nínú àwa tí yín. Tó bá ti wá ṣe nǹkan kan, ẹ̀sìn bí wọn náà ájọ tó ti bú mùdírù sọ́ńdà fi bú mùdírù jáde. Ẹ ti sọ pé dẹ̀dẹ̀ wẹ̀ kì í ṣe ìbú náà. Sahabi anabi, subhanallah, walladhina taba'uhum fi sa'ati al-usra. Nígbà tó lọ́wọ́ ròyìn wọn, àwọn tí wọ́n tẹ̀lé ànábì nígbà tí ilẹ̀ lé, àwọn yẹn lẹ́yìn ẹ̀yin jatijati ẹlẹ́nu òfò, jati ẹlẹ́nu nínú, àwọn yẹn lẹ́wọ́n ń bẹnu sí ìwọ́n pèlè létékété alátẹnujẹ dẹdẹ wúrẹ́. Qabbahaka Allah ya rajul. Àwọn ò bá ń ṣàwàdà, àwa ti mọ̀, àwa dẹ̀ ti dúró. Ànábì ló pípẹ́ wa, wa izzatuna bi ghayri Allahi dhullun. Ànábì ti pípẹ́ wa kalẹ̀ ìgbésẹ̀ rí o, as-sabru ala al-adha fihi, wọ́n fi ṣùtá kàn yín. Satakunu min ummati ta'ifatun mansura la yadurruhum man khadhalahum wala man khalafahum wa hum ala al-haqq. Àwọn kan, anábì láwọn kan bá ọkàn kọ́ sallallahu alaihi wasallam, anábì láwọn kan máa bẹ nínú ìjọ mi, ta'ifatun mansura, àwọn kan táwọn kún lọ́wọ́. Tábìlì dákẹ́ yìí játijàti ni ẹ̀ ń wá orúkọ wá bàjẹ́, bó bá ti wá láṣẹ kan tó wá gbé jáde. Àbá atahsabu annaka al-malaku tahurun afani wala tahza bi'aybi an-nasi wahdhar fa'akilu shamitina bihi kusurun, fa'akilu shamitina bihi kusurun. وهل من الناس وهل في الناس ما لا عيب فيه أتحسب أنك الملك طهور. Tẹ́ bá tiẹ̀ wá rí àlébù kan náà sí, tẹ́ ẹ rí pé ẹni kù síbí, àmọ́ bá yín sọ̀rọ̀ ẹ̀sìn, ẹ mọ̀ wá sọ wúrowúro, ẹ kó mọ̀ jáde, ẹ kó Allah yẹ kó ìmọ̀ jáde. Èyí tí ò bá yé wa, àwọn àfọwà á pè wọ́n lẹ́sẹ̀kẹsẹ̀ pé àkáǹtì ńlá inú pé ẹ kọ́ wa kúndò ní ẹ tún bẹ̀rẹ̀ sí kọ́ wa, àwa kì í tijú. Man qala la adri fala adri nisful ilm. Ká sọ pé mi mọ̀ kì í ṣàlébù, àmẹ́yìn ẹ̀ mọ̀, ẹ̀ tí wàá mọ̀ pé ẹ̀ mọ̀, abẹ́ ẹ̀ mọ̀ pé ẹ̀ mọ̀, ẹ fẹ́ mọ̀ fi òdo òṣì yẹn gbọ́, ẹ fẹ́ fi gbàjọba, kò lè work. Ẹ jáde síta, ìbéèrè là ń bí yẹn, mọ̀ ṣe bani lórúkọ jẹ́, ó wá wò sùsùn, ẹ wá bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù bí ọba dẹ́dà, ẹ sì lọ gbé ẹ̀kú sí bàbá ńlá kún yín lórí láìsà. Àbá wallahi, mo tún fọlọ́wọn ọba àlekí ọlábúra, mùdírù yín tẹ́ fẹ́ torí ẹ̀wọ̀n nù tẹ́tẹ́ tí wọ́n nù bí Ọlọ́run tán kò tó bẹ́ẹ̀, wallahi, kó jáde síta kó ló fẹ́ defend gbogbo òṣì tó ń sọ lẹ́nu ẹ̀ òṣì sọ. Ayé ìdúró tọ́lọ́run lójú ọmọ ìṣẹ̀sìn, ìfẹ́ máa fi ìmọ̀ ẹ̀sìn gbolẹ̀ ló fi ń ṣẹ̀sìn. Àwọn òde bá yín jà, kò sí nǹkan àwọn àgbọ̀dọ̀ stoop so low káwọn alẹ́ ṣe àìlóní báwọn náà ṣe ń ṣe ó easy náà, káwọn fi àìṣe fọ́tò kan àbí káwọn wá parọ́ ohun tí bàbá yín ò ṣe, àwọn òní bá yín ṣe yẹn torí ẹ̀ lódodo fi relevant orí tá sì wà nìyẹn. Ànábì ní àwọn tá a kún lọ́wọ́ yẹn o, la yadurruhum man khadhalahum, Ọlọ́run náà ti mọ̀ pé bu wọn, ẹ bá wọn lórúkọ jẹ́, wala man khalafahum, abẹ́ni tó wà sọ pé àgbà tí wọlé, wa hum ala dhalika, àwọn máa bẹ lórí bẹ́ẹ̀ títọ́ lọ́wọ́ fi jogun ayé àti jẹ́ bẹ́ẹ̀. Àwọn oníjà pẹ̀lú yín, ẹ kíkan nu yín jáde tí personal issue lọ dà wá àti ẹ̀pọ̀ rí láyé, ẹ bọ́ta àfáàyín náà ṣàlẹ̀. Àwọn àbí lè kó dà kù sí wàhálà, odò àfáàyín la fi hàn. Àfi tó bá fẹ́ sọ fún mi pé kí ìbínú Ọlọ́run kó bá ẹ kápẹ́ 95, ó ti túmọ̀ 950 lọ́dọ̀ ẹ̀, kò jẹ́ tó wá jẹ́ 95, 96, ẹ̀ pé nǹkan mìíràn tẹ́pẹ́ yóò kàn ṣe jábúrú ẹ̀ ni, wọ́n lè ṣe mistake bóyá 95 náà, bóyá 96, 95 àti 96 súnmọ́ra wọn, ẹ̀ tiẹ̀ wá ṣe báyẹn, ẹ wá lọ gbọ̀nàgbọ̀nà lẹ́yìn aládánwò yìí. Ẹni tó bá bá ìmọ̀ lórí ikú ó bára ká ẹ gbogbo ẹ̀yin adáná sí ìyẹn ní òfin ẹ̀sìn dákẹ́ lórí ẹ̀. Ẹ̀yin tó kọ́kọ́ ṣọ́ọ̀kì pé ah, àwọn ọ̀rọ̀ òfò, àwọn ọ̀rọ̀ àdánù tí mú kí ìbínú Ọlọ́run sọ̀kalẹ̀, ẹ̀dẹ̀ tó sọ sórí wọn tó ń gbọ́ mi sìn, tó dẹ̀ tó fìlà pé kó ṣépè fún mi ló wù ẹ́, tó dẹ̀ mọ̀ kó tó mò ń sọ tí wọ́n dẹ̀ bí ẹ̀rẹ́ kó ní ọ̀run pa, tó bá ilé ṣépè àbó ṣe nǹkan, ìbínú ọba dẹ̀ sọ̀kalẹ̀ lé lórí àdájọ́ kó lè dòdò lẹ́wà lókù. Innal hadida bil hadidi yufal aw yufla, méjì náà lọ́lọ́, irin ni wọ́n fi máa nà irin. Ṣé dáhùn gáìsì ọ̀rọ̀ wọn ò gbádìrọ̀ kí wọ́n kàn máa sọ wíwẹ́ jọ Ọmọ bẹ́ẹ̀ sì jẹ́ mọ́ wallahi, àwọn sábẹ́, àwọn sábẹ́. Àwọn eléyìí ò ní gbọ́, ẹni ìyà ni wọ́n. Afọ́ onídùú rẹ̀ di ó ní wàláwùmú lil hurri muqimu radi'un wal-abdu la tarda'uhu illa al-'asa. Ọmọlúwàbí tó jọmọlúwàbí, tẹ́ bá ti fún lẹ́rìí yẹ fi ah, kò lè rí bẹ́ẹ̀. 950 tẹ́ 950 ní kò rí kí ah 95 mo pé tíra tí mo kàdà kò rí bẹ́ẹ̀, ọ̀rọ̀ yóò lẹ́sẹ̀ lẹ̀. Ọmọlúwàbí, ah, mo ti gbọ́, ẹ jẹ́ kí mi náà ní tíra yẹn. Ẹ̀yìn yẹn lánàá tá a sọ̀rọ̀ lánàá ruju'a ila al-haqqi fadilatun la yakhfa ala sharif ilmikum ayyuha safala. Ó kó pamọ́ fún yín pé kéèyàn òròdò kó wá padà síbẹ̀ kì í ṣàlébù. Àwọn onísùnà mọ̀ ìpé torí pé kó o ṣe wá àṣìṣe, kó o ṣìyàn lọ́nà òfò àti ìbínú ọba dẹ́dà ni. Lánàá tí à ń ṣe tẹ̀sírí o, 95 la pé, àmọ́ wọ́n padà jó yé mi pé n ta àkàyìn ò lẹ́sẹ̀ ńlẹ̀ torí ẹ̀yàn ọmọ ilé kéwú. So bí mo ṣe rí nìyẹn. Allahu Akbar, wallahi náà yóò sì tuntun. Ẹ wá di àdánwò sílùú àti sọ àti sọ nìyẹn, wá kábùkù bí ẹ dàrú tọrọ lé bàbá ẹ tí wàá máa lọ agbágídí mẹ́. Wàlúkìrì ń ṣe náà lánàá sí kàlà wàlá yóò kiri náà lè mọ́n antum ẹ̀yin wo la yunkiruna al-qawla. Àdìsí zero, náwù zero, sọ́rífù zero, musọ́rọ̀ àdìsí zero, usul fíkì zero. Ẹ̀yin ẹlẹ́wà lẹ́fẹ́ sọ̀rọ̀ kẹ́lẹ́ mi máa sọ̀rọ̀. Ẹ̀yin ẹ̀yàn má bulẹ̀ wọlé o, ẹjẹ́ wọn bàwá lórúkọ jẹ́ lọ bí mo ṣe fi ṣe wọn sọ gbèsè nìyẹn. Èyí tọ́wọ́ bá tẹ̀ yóò jìyà tiẹ̀ láyé bíbá. So lẹ́yìn ẹ̀yin ní àdánù yẹn, ẹ̀yin àfa ẹ̀ wọ́n gbéra yín lọ kóòtù nítorí tó bá kàn bá tiẹ̀, tó bá pè é lólè, tó bá yé bàbá ẹ̀ jẹ́, tó borúkọ bàbá ẹ̀ jẹ́, tó kù síbẹ̀. Táwọn mẹ́rin kan tó bá bẹ̀rẹ̀ lórúkọ jẹ́, wọ́n pè é lólè, wọ́n lọ já ṣọ́ọ̀bù oníṣọ́ọ̀bù ìjọba yìí, wọ́n ní kinní kan ní ẹjọba yìí, ìwọ dákẹ́ káwọn ẹ̀dẹ́ kọ́ba orí ibúlẹ̀ káwọn tó wà wẹ̀ wọ́n bẹ̀. Ẹ̀yin alábòsí, ẹ̀yin alábòsí, ẹni ànú játijàti à nígbà fún yín. Afa ní sẹ́rọ̀ ọmọlúwàbí, ọ̀rọ̀ ẹyọ kan, ìbáwí ẹyọ kan ti tó. Kí ló tó ń pè sábẹ́ ànábì dẹ̀dẹ̀ wẹ̀? Kò make sense náà. Àmì ìdẹ̀wà rò bẹ́ẹ̀ o. Sẹ́nu kápẹ́ ó sọ pé kì í ṣe èbú ni, ó ń justify ni. Ó ní a sọ pé sábẹ́ ànábì kan dẹ̀dẹ̀ wẹ̀, a'udhu billah, bàbá wa ni wọ́n, afa wa ni wọ́n, ọmọ bó ló wí mẹ́yẹn. ثم الرضا عن أبي بكر وعن عمر وعن علي وعن عثمان ذي الكرم. يا خالق المصطفى بلغ مقاصدنا واغفر لنا ما مضى يا واسع الكرم. Ó ṣeun, àwọn sábẹ́ náà bá wa yìí tán ní tó bá àwọn sábẹ́ náà wúrẹ́ o. Gbogbo ẹ̀yin tá ẹ gbọ́, ẹ má bínú o. Ẹ wo Sheikh Imran Eleha hafidhahullah wa nígbà táwọn èèyàn sì wọ́n gbọ́ pé wọ́n pe sábẹ́ ànábì lálùmọ́jìrì, wọ́n tẹ̀ ń ṣàlàyé, àmọ́ ìwọ explain taya ni àwọn ẹni aburú ò fẹ́ gbọ́. Wọ́n sì bọ́ọ̀tà, wọ́n sì ṣàlàyé, wọ́n sì bẹ̀bẹ̀ tí wọ́n á dín nǹkan kan kù lára wọn. Ẹ̀yin kan ya aládàáwò ni. Nígbà tí mufti ti láwọn kò jẹ yẹn, tó gba ìsinmi àbóyẹ pẹrẹ ní tó ń bí ọ̀gá yín nínú yẹn. Àwọn èsì tí wàá gba ìsinmi, wọn gba ìsinmi lọ ni. Ọlọ́run ní yí wọn padà sáìdá, yóò sì ṣàforíjì wọn, yóò tọ́ wọn náà ṣe. Nítorí tí bàbá yẹn ti ṣe kí ẹ ẹnìkan wà náà sọ̀rọ̀ kan wà ló kó jẹ, ó fẹ́ sọ̀rọ̀ ẹ̀dà dánwò ni. Kí ló ń ṣe ẹ̀? Kí ló já mọ́ ẹ? Ìgbéraga ṣe báyìí ẹ̀jẹ̀ náà, aláàjì. Ẹ wá sọ̀rọ̀ kan ẹ nìkan ló ń kó jẹ, kí ni wàhálà yìí ẹ mọ̀sùgbò gbogbo àdánwò àgbákòmọdé. Ẹnìkan sọ̀rọ̀, ó dẹ̀ kí n tó ń sọ yóò dá, ìwọ́dẹ̀ tó ń bá a fi kí ní àdánwò yẹn. Ọ̀rọ̀ Abubakar ló wà lókoto nǹkan lọ táwọn èèyàn tó ti gbàgbé, táwọn tó ti bàṣírí ẹ̀sìn ẹ̀, ó ti bọ́ta, ó tuntun sọ. Ẹ̀yin olùsì, ẹ wá ní fi mahalu niza, ẹ ní fi ń tà nítorí ẹ bá fa yín, ẹ ní yanjú yẹn. Ẹ mọ̀ wá ṣe pé ẹ mọ̀ ṣe bá lórúkọ jẹ́. Kabiru, má wọlé, lẹ́tà tiẹ̀ náà bọ̀, wallahi wá gbà ibi tó ti ṣe wọn wáyọ jáde. Akúnrin post ẹ̀ online mọ́ṣáláṣí tó ti ń ṣe kútùbà jímọ̀, wọ́n wá mú ilé ẹ lọ́wọ́ nígbà tí wọ́n bá mú bisikíìtì fọmọ kékeré gbà wá rù ilé ẹjọ́. Àwọn onígbà yín stoop solo gbogbo ajá káṣẹ̀ máa wá ṣe léèyàn kiri yẹn, wallahi mi máa ṣe àti tí wọ́n bá lè sọ ẹni tí mo bà lórúkọ jẹ́ lórí láti jọ́ta àtijọ́ wà lórí kan yìí. So kò sí, kò nítumọ̀, kò nítumọ̀. Ìmọ̀ ni ẹ kó jáde, ẹ wá di àdánwò. Wọ́n ti ní WhatsApp group, wọ́n ti wà báwọn ṣe ń ṣe yẹn. Àwa send lẹ́tà jáde pé ìwọ tó ní eégún ni bàbá ẹ̀ kíní kan wá rò ìkan pé rẹ̀ ní wàbíyà mọ́dásátò wàbíyà pẹ̀lú ògùn Ọlọ́run, ìwọ tó wà lábẹ́ kíní yẹn, wallahi Ọlọ́run yẹ ó sì mẹ́ aburú tó fi Islam ṣe yẹn kó o tó jáde láyé, ìbínú Ọlọ́run kókò lórí ẹ kó o sì ráre bí ìbínú ayé kọyọ. Àti pé péjì yẹn ó fi promote Ọlọ́run yàrá ìlú yòókù, tápé péjì yẹn Islam ló fi promote lókù lórí ráre gbẹ̀yìn ayé lẹ́yìn játijàti. La ilaha illallah Muhammad rasulullah. Kí ni problem yìí? Ìmọ̀ lánàá kó jáde. Ṣe bá wà là ń sọ̀rọ̀ yìí, péjì wa rè, ó dẹ̀ ti wà ń bẹ̀ for the past 8 years, 8, 9 years. À ń gbójú wa jáde, à ń sọ̀rọ̀. Ẹ̀yin náà lẹ́tọ̀ọ́ kíní kan, kíní kan ṣe kíní kan, ẹ mọ̀ bí èbú èbú pọ̀ lára wa, wallahi mọ̀ bò ẹ fi ẹyin sọ gbèsè ni. So ìwọ wá jáde mọ́tò àbíyá ẹ láàrin pé nígbà tí mo post lẹ́tà yẹn, ó wá wá inbox mi, ó wá lo lẹ́tà ẹ di mọ́tò àbíyá ẹ, àwọn jẹ̀bi, àwọn oníṣẹ́ apology kankan ẹ, kíní kan, ìwọ náà bú mùdírù ẹ, ń bú àwọn kíní kan. Mo kàn sọ pé funny people, mo kàn síbẹ̀ pé funny people, let your lawyer write my lawyer, this is not a charade, it's not a charade, kì í ṣeré, kì í ṣàwàdà. Mo dẹ̀ block ẹ̀ dànù. Ó lọ́ mọ́tò àbíyá èmi orí sí lọ́ọ̀yà mi lẹ́tà táwa send, wọ́n wá ń kọ lẹ́tà dìde, àwọn dìde wọn ló pe ni. Ẹ̀yin tẹ̀ ní túmọ̀ yìí, ẹ̀yin tí wọ́n ní ṣé ti Islam wá ṣe kíní kan rè àmọ́ pé àní tó bá ti kan ti wọ, ìwọ dákẹ́. Tìbẹ́ ẹ̀sìn náà ló ní ká gbẹ̀tọ̀ fún ẹ̀. Tó bá parọ́ mẹ́ nínú ṣẹ̀ríà Islam, ìwọ mahadul kọ́lì fún pé ìjìyà tó wà ń bí kéèyàn ó bá yẹn lórúkọ jẹ́ ó ká débẹ̀. Alábòsí jàtìjàtì sínú àwọn tí ń bẹ̀sìn wájẹ́ làwọn rádaràdà ní humanity, wọ́n fẹ́ tẹ gbogbo yẹn lọ́rùn, gbogbo everywhere náà fẹ́ wà. Irú ẹ̀ ló báyìí ṣẹ́ẹ́rì gbogbo ẹ̀yin àfàwọ̀ ẹ̀jọ̀, irú àwọn kìnnìkan àsàlátù, àwọn rádaràdà yẹn, wọ́n ní ìtumọ̀ kankan ní ayé o. Ẹ̀yin tẹ́ tún fún wọn láti tẹ́ tún fún wọn ní ẹ̀kan bí ẹ̀wọ̀n relevant, ayé wọn ti bàjẹ́ mọ́ bẹ́ẹ̀. Ẹ wá wo gbogbo àwọn àfáà tí wọ́n pè wọ́n sí mọ́lídìí, pè wọ́n sí gbogbo ẹ̀, wọ́n dákẹ́ gbà tó lọ chọ́ọ̀chì. Ẹ̀yin aládàáwò kí kankan lẹ́fẹ́ ṣe fún Islam? Ẹ̀já mọ́. Èèyàn ṣí ilé ọtí, ẹ̀yin àfáà olórí burúkú tẹ̀ tó lọ bẹ̀ẹ̀ tó ń ṣàdúrà, èèyàn ṣí ilé ọtí, ilé ọtí. Inna lillahi wa inna ilayhi raji'un. Wayulimuni wayulimu kulla hurrin su'alu dari aina limuslimuna su'alu dari aina limukhlisuna. Inú tí ó máa bani lẹ́kún, tí ó máa dùn yẹn wọnú egungun, ó náà ní pé ìgbà àsìkò wa ń béèrè, ilẹ̀ Yorùbá ń béèrè pàwọn àfáàdà àrí wọn, àfáà ń lọ ilé ọtí, Ó ń jókòó ń sọ ń ṣàdúrà lé ọtí. Ẹ gbàgbé Bobrisky táwọn afa lọ ṣàdúrà. Bobrisky jókòó, ẹni tí Ànábì sọ pé la'ana Allahu al-mutashabbihina bin-nisa wal-mutashabbihati bir-rijal, ìgbéjìnà sí kí Ọlọ́run ó máa bọ́kùnrin tí ń ṣe bí obìnrin àtobìnrin tí ń ṣe bí ọkùnrin, olóṣì jókòó wájú tiyín tẹ́yìn ka Kùránì fún. Subhanallah. Àwọn aládàáwò, ẹ̀sùn onísúfì kan tí ń condemn ẹ̀rí. Ẹ sọ ẹ gbogbo àwọn nǹkan tí ń ṣẹlẹ̀ láwùjọ wa yẹn. Ẹ sọ ibi tí onísúfì kan ti wá gbé fídíò síbẹ̀ tí wọ́n sọ pé ń tẹ̀sán yóò dá. Ẹ sọ onísúfì kan tó ṣe rọ́dùn fún dẹ́dẹ̀ rẹ̀ rí. Ẹ̀yin aládàáwò yìí, ẹ fẹ́ ẹ wò bóyá ẹ fẹ́ sọ̀rọ̀ torí pé nǹkan kan náà ẹ máa ṣí ara yín, ẹ mọ bẹ́ẹ̀ ṣe jọ ń wọlé awo, ẹ mọ bẹ́ẹ̀ ṣe jọ ń jó orí èèyàn, tẹ́ ń jó ọkàn èèyàn. Kí làwọn yàrá pàtà náà ṣe kó ṣe làbáyẹn nísìn, kó ṣe successfully, yóò máa oppress àwọn táwọn akọjú mímọ́ tá à ń ṣiṣẹ́ lójú méjèèjì. Àwọn àgbà ọlọmọ ìjáde lè kéwù wọ́n jẹ́ kẹ́nìkan kálù ẹnu olórí burúkú ni wọ́n. More keys and new house and congratulations to Sheikh kìnìkan. Iṣẹ́ wo ni Sheikh kìnìkan ṣe tó fi ní mọ́tò yẹn? Èèyàn mọ àlè játijàti, mọ́tò ṣe post online, àmọ́ ẹ̀rí sọ́bí tẹ́ ti rówó ẹ̀. Odidi orí èèyàn tẹ́ ti jẹ, orí igun tẹ́ ti jẹ, 419 tẹ́ ti lù, látìmù tẹ́ ti lù, àwọn ẹlẹ́ni tẹ́ ti báyé wọn jẹ́. Ṣètọ́ ni àyùkú ìfàkẹ́rẹ́ ṣe mukọ́dàm. Ṣé gbogbo àwọn kí ni náà sọ fún yín sórí Islam? Wàá dúró. Ọlọ́run sọ bá nàbí pé fastaqim kama umirt. Ọlọ́run ní wa nàbí dúró bá ṣe báyìí láṣẹ. Ànábì dúró dáadáa. Àwọn Ọlọ́run dàrẹ́ ti ọ̀rọ̀ yẹn sí. Wàá dúró gidi ni, ẹsẹ̀ gbọ́dọ̀ mi. Ó kún Allah, ó fa Allah, ó jẹ́ Allah. Kèfèrí làwọn ayọ́. Ọlọ́run walan tarda anka al-yahudu wala an-nasara hatta tattabi'a millatahum. Ẹ̀yin jẹ́ kí ní kálukú ṣe tiẹ̀. Ẹ̀yin afa wá sí kankan afẹ́, ẹ jẹ́ kí Kírísítẹ́nì kínní, ẹ̀yin kọ́lẹ́ bọ́lọ́n dájọ́, ẹ̀yin pí Ọlọ́run, ẹ̀yin kíní kan Ọlọ́run. Wàá rí ìbínú Ọlọ́run tó bá sọ pé Ọlọ́run ní pa má wulẹ̀ kakúlù wà ọmọ kọ́nù Islam. Àwọn aṣáájú àfọ ẹ, àfa àti ń bá wọn Kírísítẹ́nì jà yìí, àfa àti ń sọ fáwọn tí ń jẹ́ agbẹnufọ̀ fáwọn Kírísítẹ́nì àtàwọn aláṣẹṣe àbẹ̀ náà pé ọmọ àkọ́bí ẹ tó bá jáde lára ẹ àbí gbogbo ọmọ tó bá jáde lára ẹ àti ìwọ náà, ẹ padà gbé abo sẹ̀lẹ́gbẹ̀yìn ayé yín. Ẹ gbé yóò fàdúró nísìn. Kí ló dé ṣépè fún mi? Wọ́n ṣépè fún ẹ. Ṣé bó ní tán ṣe kò sí tó burú bẹ́ẹ̀ ni. Èèyàn máa rí játijàti. Ah, ó mọ̀ ṣe o, ó mọ̀ ṣe o, ó mọ̀ ṣe o. Gbogbo àfa àtàbà ti ń support wọn, ẹ wọn bọ̀ lọ́n dájọ́ àwọn kìnnìkan ìlú gbogbo àti wà sọ́ni wọn jọ ní àmọ́jọ gbèlú ní. La yanhakumullahu 'anil ladhina lam yuqatilukum fid din wa lam yukhrijukum min diyarikum an tabarruhum wa tuqsitu ilayhim inna Allaha yuhibbul muqsitin. Innama yanhakumullahu 'anil ladhina qatalukum fid din wa akhrajukum min diyarikum wa zaharu 'ala ikhrajikum. Níbo lẹ fi àyà Kùránì sí? Wallahi, Islam yẹn tó fún àǹfààní. Àtúbọ̀ lọ́n ṣe ní àtú ẹ òjò ìlàsẹ̀ bí rabbika bil hikma. Ẹ gbádùn. Kí ni máa na hikma bẹ́yẹn? Hikma náà ni pé kò lé mi tọ́lọ́ bá ti lè kó sì rán mi tọ́lọ́ ti rọ̀. Wọ́n le jù, mọ́ṣàṣe jù, mọ́ṣàṣe tó ó dẹ̀ lè sọ fún àwọn ìṣe tẹ̀fírí. Wallahi, àbí sẹ́ńtà kàfàrà yìí pé à ń kọ́ bàjẹ́ pé kí ní òsínú ẹ̀sìn òun àdọ̀tá yín sí náà. Àìṣe tẹ̀fírí o, wallahi. Ẹ̀yin náà sì mọ̀, ẹ mọ̀ náà tó dáa fún àyìn yìí sẹ́. Ọlọ́run ló yẹpẹrẹ, ìyẹpẹrẹ àti sánmọ̀ wa ni fadihatun samawiyyatun asilatun abadiyya illa an yatuba sahibukum fayatuba Allahu alayhi wa illa fala. Ṣé rí ọkùnrin yín tẹ̀ sọ̀kọ̀ tẹ́fẹ́ torí ẹ̀dọ́ lórí burúkú, torí pé Ọlọ́run má jà lórí ibú o. Nígbà náà bá délé nísìn tá a bẹ̀ sí bá wọn yìn àfa wọn, àfa oríṣi òyìn ni wọ́n fi wá jẹ. Kódà àwọn lè fún wa mọ́tò àníjẹ. Ọlọ́run fún wa lẹ́sẹ̀ bí kéde ńlá ibi tó bá dé náà yóò máa lọ bẹ̀. À ń bèlè Ọlọ́run ti parí yẹn. Alhamdulillahi rabbil alamin, Allahumma kama an'amta fazid, barakallahu fi, masha Allah la quwwata illa billah. Orí ibú tí ó di táwọn àmọ́ wa yẹn tọ́lọ́mọba àlíkí ọlá tó ń bínú sí torí mọ́tò èlò náà ta. How much is it? Wallahi kì í ṣe fáàrí. Àdúpẹ́ fọlọ́run. Káwọn wa ní ká hadhihi qasidatun li samahati sheikh almutamtam alikini kadawa yin almudir. Allahu akbar. Ẹ orí rẹ̀ sẹ̀ pé báyìí ni àná kí wàá àmọ́ kó mọ́ kí wàá àwọn àgbàlagbà olórí ibú wo ni sọ àgbàlagbà kan tó tó ànábì nígbà sí àwọn àgbàlagbà àwọn bí ẹlẹ́gbẹ̀ẹ́ kí ni sí àwọn àgbàlagbà kò ṣe sọ síta. Àwọn àgbàlagbà ni wọ́n ya map of the world sórí àwọn èèyàn yìí. Ànábì ṣe bẹ́ẹ̀. Àwọn yóò wà kúnlẹ̀ síwájú wọn, yóò máa ya map, yóò máa work calculus, simultaneous equation equals to b minus a kìíní kan x five kìíní kan. Irọ́ nìyẹn, wallahi kò sínú Islam. Iṣẹ́ àwọn àgbàlagbà nìyẹn, kò sí mbẹ̀. Ẹ̀wọ̀n wọ hálùwà 4 years, ẹ̀wọ̀n bàbá kó sínú kànga alóná bàbá ń ṣẹ́. Iṣẹ́ àwọn àgbàlagbà nìyẹn, kò sí iṣẹ́ ànábì. Ẹ̀dá padà. Ẹ̀yìn kìíní kan, ẹ̀yìn kò yé àṣírí àwọn àgbàlagbà ń bẹ. Ìkásì tó pé wallahi tallahi fún mọ̀bìlá, ó ní àsàlátù tó ń fẹ́ fún wọn yìí ó lè kí ọ HIV màjàní. Sóńtà sọ fún yín yẹn pé ẹ dá padà síbi tẹ́ ẹ ti ń gbé bọ̀. Àní mo táyé láyàsẹ́, wallahi kì í dẹ̀ ṣe fáàrí o. Ọlọ́run jẹ́rìí bẹ́ẹ̀. Ìwọ́n tó bá jẹ́ mọ́rìkàzí, yàtọ̀ sí pé mọ̀ bí èbó mọ̀ ṣe pé yẹn, àmọ̀ pé ntẹ́yìn ní nìyẹn. Gbogbo nǹkan lọ bóyá òní bí ìtòun kọ èpè irọ́ ìbanilórúkọ jẹ́. Ọlọ́run mọ̀ mọ̀ fi yẹn jẹ́ mọ̀ ṣẹ̀sìn. Ẹni gbẹ́gbẹ́ àjẹyìn nìkan aṣe fídíò kan àbọ̀ ẹnìkan kan bẹ aṣàlàyé ọ̀rọ̀ ẹ̀sìn ìyá pé kí ni olórí ibú lòun, òun ò ní sóríire. Wọn á bẹ àwọn ẹlẹ́gbẹ̀ẹ́ ilé kéwòlẹ́ òbílẹ̀ lè jẹ. Kò sẹ́ni tó ṣe mistake dárúkọ bòmí ibẹ̀ yẹn náà ń dárúkọ. Ó ṣe dáadáa òun náà mọ̀ yìí mọ̀, ó ṣe pé wàhálà náà mọ̀ yìí mọ̀ jàgídíjàgan. Ẹ kó ìmọ̀ jáde, ẹ jáde fún debate àti pé debate láti jọ ẹ ti sádànù. Ẹ àṣẹ ọ̀la ìbẹ̀ wọn bọ̀ Nàìjíríà àwà dé Nàìjíríà àti wá pè é, a pè security síbẹ̀, a dẹ̀ jọ sign agreement, a jọ sign undertaking. Wallahi, a tún challenge yín tí n bá sì ti dé máa sọ very soon. So àwọn kankan wà tó yẹ pé Ọlọ́run ti ṣe bẹ́ẹ̀, ṣòro rẹ̀ ti jókòó bẹ́ẹ̀, bí ó sì máa wà nìyẹn. As-sira'u bayna al-haqqi wal-batil mustamirrun ila an yaritha Allahu al-arda wa ma 'alayha, nahnu musta'idun. Wallahi, ẹ jáde síta. Ta ló wà nínú kòtò abala pé ẹni tí ó fẹ́ lómi síbẹ̀ yàtọ̀ sábùbákiri? Ẹni yóò yẹpẹrẹ níwájú àwọn èèyàn, yóò yẹpẹrẹ lọ́dọ̀ Allah subhanahu wa ta'ala, yóò yẹpẹrẹ lọ́dọ̀ àwọn màláíkà. Wallahi, ẹ mọ̀ tẹ́ ẹ fẹ́ ṣe, ọ̀rọ̀ yẹn ti dàrú mọ́ yín lọ́wọ́. Àfáà yín yẹn ti báyé yín jẹ́, ó ti fà yín sẹ́yìn. Wallahi, ó ti dá yín padà sí 1800. Ó wà láyé, kò sí láyé mọ́, ẹ lè rí ìyẹn mú mọ́. Àwọn yẹn ti gbọ́mọ yín lọ́wọ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, àwọn èèyàn kẹ́ yín síbẹ̀. أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن. Àwọn tó dòkòdòkò kí ló délẹ̀ yìí? Irọ́ sí ni, wàhálà irọ́ fúlufúlu lásán. Wọ́n ní jókà kan lọ́wọ́ tó sàrí jù síta. Wọ́n wà wọ́n àwọn sájẹ́rù kan. الحمد لله الذي قال في الحمد لله الذي أكرمنا بدين السلام وحييكم بتحية السلام لأهل السلام في دار السلام يوم السلام أقول السلام. Àbí kan lọ́nu wọn kọ́ wọn Akhlaqu sayyidina tuhabbu wa bi'akwatihi yulabbu wa qurbuhu tahafu wa nahyuhu talafu wa khulatuhu nasabu wa qatiyatuhu nasabu wa aqluhu qallaba wa jarraba. Kí ni irọ́ lásán ó kàn ń ṣe é pa ni. Ìyẹn ìṣe mọ̀ tó bá ti dà yẹn ẹ wọ́n kà sí ìpè ẹbí léèrè kí ni mọ̀kọ́ sí ìlú sẹ̀rí àkókò méjì fún akómọ mọ̀rọ́ tìbù dín kó mọ́ wọn yìí máa kéwù gidi. Wàláhì, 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 àìmọ́ kéwù gidi náà ló jẹ́ mọ́ àfa àwọn bígbà tó nítumọ̀ ọ̀rọ̀ tiẹ̀ yẹn. Afa ní afa nínú lọ́wọ́ bẹ̀rẹ̀ náhù, ó ní anáhù kíní kan kíní kan, innal kalama bila nahwin yuhassinuhu nabuhul kilabi wa ìkànnì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yẹn fi ẹ̀ṣá filẹ̀ ẹ má fún wọn lésì. Bàbá ńlá kun tó gòkè wá bá mi bí Ọlọ́run ti parí ẹ̀ ni. Fa innahum la yukadhibunaka. Bàbá ńlá kun yín sẹ́ ẹ sọ pé àfààní jẹ́ àfààní tẹ́mi wà, bàbá ńlá kun yín ò tó bẹ́ẹ̀. Gbogbo yín pátá àti pòfẹ́sọ̀ ni yín tó fi já àfọwájọ sáyé yín tó sọ yìí tó ń ba ìsìn jẹ́ yìí, búra pé kí ìbínú Ọlọ́run kó ba ẹ̀ tí tó bá ń tún bàbá correct nǹkan lè ṣe náà ti ń ṣe yẹn. Wallahi lè dá òdodo lákẹ́, Ọlọ́run lè ní fún yín ṣe ẹ yà máa tẹ̀yìn. Afani innal kalama bila nahwin yuhassinuhu nabuhul kilabi wa aswatu sananiri. Ọ̀rọ̀ tí o bá ti sí náà wò ń bẹ̀ yóò kàn dàbí pé olóńgbò ń ké ni míàún míàún. Wàhálà ìbọ̀rọ̀ àfáyín ṣe rí létí nìyẹn, létí onímọ̀ alimun bi ma'na al-kalima. Yóò kàn máa wò pé ta ní ta ló tún lu wèrè tán tún túlẹ̀ títún gbòyè ẹ̀ tó bẹ́ẹ̀. Ó lè tó rí ibi tí ilé ò bá ti fẹ̀ ni wọ́n ti máa jiyàn kẹ́ o. Ìwọ kàn lè bá mi tẹ fídíò request àwọn èèyàn lójú ẹ̀ wọ́n ṣe rẹ̀ mi, tẹ fídíò request síbẹ̀ kí nǹkan bí ẹ lè pé àfáà yín o, ṣáàfáà yín lóòótọ́. Tọ́ta tí ń jù síta ìkan jáporó ni ìjáporó yín ò dẹ̀ dín kankan lọ́wọ́, kò tún kankan lára òdodo. Sínú àwọn tí wọ́n bá ìsìn àwọn alábòsí òun làwọn tí wọ́n fẹ́ máa mú Ìsìlámù àpẹẹlẹ sáwọn yẹn. Inú àwọn tó tẹ̀lé wọn làwọn olórí burúkú oníjàlábí. Tó bá fẹ́ jẹ́ babaláwo lọ́jọ́ babaláwo, ìyẹn ò kàn wá o. Àfa alágbájá ó ti padà di babaláwo, Ìsìlámù ò nídìí ẹ̀. In takfuru fa inna Allaha ghaniyyun ankum wala yarda li ibadihi al-kufr. Ó di kẹfìrí lẹ́nu Ọlọ́run kò ẹnìkan wà ní Ìsìlámù yìí, tó bá kó ní Ìsìlámù yóò wá dùn wá. Ọ̀gá yín gan kókó mbẹ́ ó kún lóore ju bí ṣe ń rí. Wal mautu lil mujrimina khayrun lọ́wọ́ parí mọ̀kọ́ mọ̀. Wal mautu lil mujrimina khayrun mina limasa'i alladhi sa'aita dẹ́dẹ́ rẹ̀ mina limasa'i alladhi sa'aita. Ibi táyé yín bàjẹ́ dé, à ń sọ òótọ́ ọ̀rọ̀ tí ń kẹ́ kúkúkú, ó dẹ̀ tún jẹ́ ẹni òfò, ó dẹ̀ tún ṣépè mẹ́ bàbá ńlá kò ṣe wá gòkè wá bá mi. Àti pé ẹni àdánù ní ìyẹn àyàn sọ̀rọ̀, ó dẹ̀ ń sọ pé tamiláyà bàbá ńlá kò tí ní òtó bẹ́ẹ̀. Ìwọ ṣùgbọ́n náà ṣe láì fowó fi nọ́mbẹ̀ síbẹ̀ pé alábùbákiri kan ló wà ní kòtò àfáà yín tó correct káwá pè wọlé síbẹ̀. Ẹ̀yin jàtìjàtì ìjọ lẹ́yìn ṣe láì fi táwa bọ́ọ̀dọ̀ tá a ṣe pé ẹ̀ nítumọ̀, ó dẹ̀ tún ṣe pé bíbá iná. Inna lillahi wa inna ilayhi raji'un. Báwo lè fẹ́ ṣe lè dá? Ila mata anta fi lahwin wa fi la'ibin wa ma i'tidharuka fi ma ya'lamu Allahu. Kí lè fẹ́ sọ fọlọ́n? Àwọn oníjàlábí, wallahi kò sí ní Islam, oníjàlábí ò sì ní jèrè. Túnbọ̀ rèmí ní dòmí dòdò mi dòdò, oníjàlábí ò ní jèrè wallahi. Kò kọjú síwájú, ìbínú Ọlọ́run. Kò kọjú sẹ́yìn, ìyà Ọlọ́run. Ó lè jèrè nìyẹn. Ọlọ́run ló fún ẹ lépè látòkè sánmà. Àfi tó bá fẹ́ sọ fún mi nínú gbogbo tíra tó ké láyé, báàbù jálàbí yọ jáde. Ibi tó ti ní kó kéwú tán, kò dúró lórí burúkú sí gbòòrò káwọn alágbàmọ́ ní ìsinmi mọ́. Can you imagine? Ọ̀pọ̀lọ́ tí mọ́tò pa, ọ̀pọ̀lọ́ tí orí rẹ̀ save, ọ̀pọ̀lọ́ yẹn náà sá fún mọ́tò ní mọ́tò tẹ̀. Ó ní wọn tó fẹ́ jẹun ní mọ́tò tẹ̀. Ìwọ wèrè wá lọ gbé wá fi nǹkan kan kún ló fẹ́ fi sín gbẹ́rẹ́ àgbélébọ̀ta. Èṣù dẹ̀ ó dẹ̀ design orí burúkú fún yín. Ẹ̀yẹn ní játijàti. Wọ́n wá ní kùn yín rú ọ̀nà dà òṣìṣẹ́ ìjẹsí mi nǹkan kan. Ọ̀gá 32, epo asin 32, kìnnìkan 32 tí káfá olórí burúkú yẹn ń dúwẹ́ nu fídíò rẹ̀. Tí báwọn lè fẹ́ ṣe yẹn dà? Ẹ̀yin oníjàlábí, ẹ lọ jọyìn àwọn yòókù yín, àwọn senior yín táwọn sì wà nínú aláṣìṣe. Àwọn senior yín ni ẹ̀yin lẹ́yìn wà DSS. Ẹ sọ pé ṣe Islam wọn. Àwọn náà dẹ̀ mọ̀ pé n tẹ́ ń ṣe ẹ̀ tó bẹ́ẹ̀. Ọkùnrin bàbá olódodo onílé gàlígàlí ojoojúmọ́ ní sí live ní TikTok, àwọn èèyàn ti ń pè bọ̀ mbẹ́ o. Ẹni tó jọ wèrè, kí ló kó bẹ́ẹ̀? Ta ló kó bẹ́ẹ̀? Ta ló sọ pé òní dáṣàdúrà fún rẹ̀? Ìwọ tó bá bí ẹ tó mọ̀ pàfà yẹn sọ bí tọ́lọ̀ ti yẹn lẹ́jẹ̀ntì. Àwọn iṣẹ́ àwọn ìbáyẹn sógun, àwọn ọmọ bá wọn ṣàdúrà. Ta ló yẹn iṣẹ́ olùsí ó lè nígbà tí wọ́n bá níṣòro, ta ló ń pè? Ó ń pè Allah. Kí ló stop wa láti mọ̀ ní pé Allah fúnra wa nígbà tó bá tó dá wa ní ud'uni astajib lakum? Ẹ̀yin wá fẹ́ mọ̀ sọ fún wa káṣẹ̀ mọ̀ wá sọ́dọ̀ yín. Tá lẹ́yìn? Tá lẹ́yìn? La yuflihu sahiru haythu ata. Kókò tún síwájú sẹ́ kò lè béèrè bọ̀, kò sí lè fèrè jẹ̀kọ́. Kí ni yẹn wá ń ka yín lára pé ẹ wá sọ Adam àwọn kọ́ la ṣépè fún ẹ? Ẹ nà kí bò ṣépè ó kì í sìn. Ànábì sọ pé man sabba ashabi fa alayhi la'natullah. Jẹ́ n tún fún ẹ, ẹni tó bá bú sàbẹ̀ mi o, òfò àtàdánù ìgbéjìnà sí kẹ Ọlọ́run. Tó bá ní Ọlọ́run ti gbéyàn jìnà sí inú kẹ rẹ̀, gbogbo tó ń jẹ́ orí ibú ló ti péjọ síbẹ̀. Èmi wá tó àdìsí yẹn, ṣé mi lọ́ọ́ kó bá wí àbí kó lọ bá ànábì ibi tó wà? Ọlọ́run ní la yuflihu sahiru haythu ata. Gbogbo oníjàlábí wọ́n ní òní jèrè. Ìwọ ló ní jàlábí kọ́ lọ́run sọ́mọ yẹn onídán ni mo ní kò sí wàhálà. Sọ tó ń ṣiṣẹ́ lára ọṣẹ àwúrè fún mi, ọṣẹ ìtajà, sọ nǹkan kan tó fẹ́ lọ fa kọ́sọ́mà wà ń bẹ̀. Ìyẹn jẹ́ advert tẹ ṣe àbí promo tó fi kalẹ̀ pé 10% discount táwọn èèyàn wá ń tú wáyé yẹ, àbó jẹ́ branding and packaging. Ẹ̀yin ọmọ àlè jàtìjàtì, wá sọ tó ń ṣiṣẹ́ bí oṣù lẹ̀ fún mi. Ràmọ́nì alápàtà, owó èèyàn, ẹsẹ̀ èèyàn tó gé, ẹ̀jẹ̀ èèyàn tó dò sínú ke, sọ tó lè di owó ń bẹ̀. Ẹ̀yin olórí burúkú apààyàn yìí, ṣèbí iṣẹ́ tí gbogbo yín ṣe náà nìyẹn. Tó bá lè sọ tó ń ṣiṣẹ́ ń bẹ̀ fún wa, wá sọ kí nìyẹn fún wa. Ẹ ṣẹ̀bẹ́yìn náà ní paracetamol, ṣẹ̀bẹ́yìn ní lọ́ọ̀sì tẹ̀ mọ̀ bóyá ẹ̀jẹ̀ ajá náà fi ṣe àníwèrè ní. Ok, ẹ̀jẹ̀ ajá náà fi ṣe àbí ẹ̀jẹ̀ ajá jáde ń bẹ̀? Àmọ́ sọ fún mi pé lọ́ọ̀tì yẹn o, wọ́n fi ń ṣoṣo lẹ́yìn. Ẹ̀yin wèrè náà tó ti wá, ẹ ti gbérù àwọn èèyàn lẹ́yìn. Wọ́n ti mọ̀ káwọn kò ní fẹ́ lọ ọṣẹ dúdú. Ìyá wa, ẹ̀ra ọṣẹ tẹ́ bá fi ń wẹ̀ wá kò ní kó gbádùn. Ibẹ̀ ni wọ́n tún parí iṣẹ́ sí. Àní ó fi lọ́ọ̀tì ṣe o, ó fi tẹ̀tùmọ̀sọ̀ ṣe o, ó fi èwo ló tún wà ń bẹ̀, premier pool ó fi ṣe o, ká kúlù fún ẹ. Tó bá ti gbá ní ẹ pé ọṣẹ yẹn fẹ́ ṣe nǹkan kan nù kádà rẹ̀, wàláhì yóò máa gbóná sí i. That is it. Òdodo yìí ni wọ́n ká yín lára. So èmi sọ fún ẹ pé bàbá mo tún sọ, bàbá ńlá kú àfa tí ò ní jálàbí wà ní Islam, ẹ lè bá kọ́ọ̀tì bẹ̀rẹ̀ kẹ́ sẹ́yìn síta.
Àfáà yẹn ó lọ lé ké, ó sì tẹ́ lójú, ó sì lè defend pé jálàbí wà ní Islam tá nàbí ṣe wàhálà fún tó jìyà fún tó mú wá, ó sì lè ṣe mùbáhálà pẹ̀lú ẹ̀ pé kí ìbínú Ọlọ́run kó bá ẹ, kó fún àtàdánù tí ò ní wọ́n lórí ẹ̀ tìrantìran kó bá ẹ tó bá parọ́ pé jálàbí wà ní Islam, wà á dẹ̀ proof ẹ̀ mọ́ jáde bọ̀ síta fún debate. Simple. Àwọn àfáà yìí ó lé pọ̀ nù wọn, iṣẹ́ olè, iṣẹ́ jìbìtì, ẹ fi nǹkan tí nǹkan wọlé. A'udhu billah. Kí lẹ̀ ń wá kiri? Pàápàá jùlọ ẹ̀yin ìyá wa, kí lẹ̀ ń wá lọ́dọ̀ àwọn àfáà yìí ní àwọn tí wọ́n bẹ̀sìn jẹ́ nìyẹn? Àwọn ní humanity, àwọn oníjàlábí, àtàwọn ọmọ principal, àtàwọn ọmọ principal. So àwọn tí wọ́n ṣe kí ni o, tí wọ́n ba Ìsìlámù wa, wọ́n bà lójú jẹ́ pọ̀ púpọ̀ púpọ̀. Ẹ má bínú jàre. Now, tí n tà sọ fún yín nìyẹn, kí ni yóò lé o? Kò le rárá. Ṣé Islam ni? Àfi tó bá fẹ́ sọ fún mi pé mùsùlùmí kọ́ ni ẹ, ó dẹ̀ lè rí ẹmú bẹ̀ jáde wá níbi tá a ti wá lọ bá babaláwo níbi tó ti ń da fáfáwọn èèyàn, kò sí ní tó kà mí pẹ̀lú ẹ̀. Ẹ babaláwo kan da fáfáwọn èèyàn, ẹ pásítọ̀ kan ní káwọn èèyàn lọ gbómi lórí òkè kan kó ká wá. A máa fa àlùpẹ̀ rẹ̀ ìsáyà kọ́kọ́ kó ní Islam yẹn kó máa ṣe tó wẹ̀ fáńtàhùn ọmọlúwàbí yẹn nìyẹn. Ẹ wàhálà wa ti pọ̀jù, gbogbo nǹkan ní bídíà, gbogbo nǹkan ní òdá, àwọn oníṣúná ìwọ kúrò ní Islam yẹn kó wá òbẹ́ nìkan kó rí tiẹ̀ rò bẹ́ẹ̀ làfáà ti ń káàkiri náà. Akéwù ẹjẹ́ àmọ́ bí tẹ̀ wá lọ bá àwọn tó fẹ́ lọ bá dọ́yà àwọn aláṣẹ. Wallahi láti tó bá dìklẹ́ rẹ̀ láláṣẹ lẹ́yìn, mo fi ọba tẹ́mi mi bẹ lọ́wọ́ ìbúra, mùsùlùmí kan kò ní ayé òní yọ́lẹ̀ ní Islam, torí pé fẹ̀sọ̀ tẹ́lẹ̀ ó kàn ń dà wá láàmú ni. Padà sáà ni wọn tápẹ́ tó ń ṣe kiri yẹn, olórí olóòlù òun bá àwọn afá lórúkọ jẹ́. Ẹ̀yin ìtìhádùn kan wá sí ti yín rọ ṣe bẹ́ẹ̀ náà lẹ́ ń pe owó ògùn wà káwọn ọmọ ṣògùn èyí gbogbo yín náà là ń rí. Èyí tó tóbi báyìí nínú yẹn ní sọ pé ẹ Ṣàngó, wallahi láàfin Ọlọ́run ló mẹ́rú ẹ̀. Àfẹ́ tí ò bá gbọ́ lókù tó ní Ṣàngó ló lẹ́ẹ̀dẹ́, Ṣàngó ló lẹ́ẹ̀dẹ́, ó ń tó bá ń ṣe Ṣàngó níbì kan, òun lọ bẹ̀, wallahi òun lọ jẹun Ṣàngó àfà. La ilaha illallah Muhammadu rasulullah sallallahu alaihi wasallam. Báwo la ṣe débi? Ṣé báwọn tẹ́jọ kóra yín jọ nìyẹn? Kò jọ oníjàlábí, kò jọ kínní, ẹ wá kóra yín jọ, ẹ̀yin wá ní ìtìhádùn wa ìdí wá sí wo lẹ ṣe? Wallahi, funny people, wá sí wo lẹ ṣe? Ẹ jáde síta. Ìwọ ní ló kàn dẹ́mu bábùbá kiri wà ní kòtò, àbí wá sí olódùkú lẹ ṣe nígbà tẹ́nìkan bá ń ta káyà kúrò àti ìbàjẹ́? Torí ẹ̀ mọ̀ pé tẹ́ bá ti lè jálù bẹ̀ yẹn, ẹ fẹ́ mọ̀ gba ìlọ́wọ́ àwọn èèyàn, ẹ dẹ̀ bìkítà láti rí bínú Allah subhanahu wa ta'ala. Ṣé bí táwọn dọ̀tá wọn fún yìí? Ẹ jẹ́ káwọn ọlọ́mọdé àrórí ibú káwọn náà bẹ̀rẹ̀ sí yìí gbà á àfa gbogbo ayé, ah, mùdírù pọ̀ o, ah, àmọ́ kí mùdírù máa kí ó tó bá wọn olùsí ní wallahi kò mọ nǹkan kan, wallahi àfi olódo ni. Káwíkáwá olódo lólódo wa lè bú lọ́dọ̀ tiẹ̀ pọ́sítà kò ní tó ń sọ yẹn sẹ́ ìmọ̀ nílò tọ́ olódo ó ń bẹ̀sìn jẹ́, simple. So tí wọ́n bá rí pé claim nìyẹn, you can come out and debunk it pé irọ́ lẹ́pa o, kì í sọ lọ́dọ̀ 35, ó tún mọ̀ 950 lọ́tọ̀, kọ́tàlá sí kọ́tàlá kankan náà ni o. Mo jẹ sáré bọ̀ mi tí mo ti lọ mẹ́rin wá ni mo ti fẹ́ dìde. Felix Nola olúwa mẹ́ sísá bákìrì ẹ̀wọ́n dàwọn làwọn ẹ a'udhu billah, wallahi ẹ̀ tó bẹ́ẹ̀. Ṣe àṣọ wípé ẹ ti ẹ lè accept challenge táwọn ti síta yẹn, àbí dábàá kọ́ ọmọ fọkọlá àwọn èèyàn ṣe lókù ẹ nà kí gbòkè nìkan ẹ tó yà sọ fún wa ẹ Abubakar sọ̀rọ̀ dákẹ́ nìkan kan mẹ́ ó fàyè lẹ́ fún ìṣe àdùwèrè o. Àbọ̀ mọ̀ ó mọ̀ kí sẹ́rí àlàwá ṣe ìṣe àdùwèrè wá sọ ìdájá tẹ̀lé báyìí. Ah, kì í ṣe kíní o. Ẹni tó dé dárájà dárájà tó ijtihad mujtahid nílẹ̀ Yorùbá, ẹ̀yin afáwọn ẹ̀mọ́ bínú, ẹ̀yin náà lè fi kọ́ wa o, ẹ̀yin ò tí ì rí o. Ẹ al-mujtahidu al-mutlaqu, eléyìí ẹnu ẹ̀ wà orí ẹ̀ wà bẹ̀ fúlì. Ah, àwọn ní àkànlẹ̀ Yorùbá wà lè rí mélòó kan ṣá. Àmọ́dẹ̀rẹ̀ rẹ̀ kódà àwọn ò tí ì wá, kò tí ì sí níbi tí wọ́n ti ń sọ̀rọ̀ mímọ̀, ọ̀rọ̀ mímọ̀ kó lanu. Wallahi alazim, àbòsílà kan ṣe pé wọ́n fẹ́ sọ̀rọ̀ mímọ̀. Ẹ principal wa gbọ́dọ̀ lanu tí bá ṣàdánwò tó dé, òun ò gbọ́dọ̀ lanu. Àwọn tá pé à ń pè kí ó fún ọmọ yóò tó sọ̀rọ̀ dáadáa, wọ́n bínú eyín mi ni ó yà pé dentist ó yà lanu ẹ ibi tí ó ti lanu nù tó bẹ́ẹ̀ inú ẹ̀sìn. Torí we continue to be your headache. Ìmọ̀ ni ẹ fi bá wa jagun, ẹ má ṣe bí tọ́ọ̀gì mọ́, ẹ má jẹ́ olórí burúkú. Àwọn èèyàn ti wá mọ̀ yín olórí ibú ọjà ọjà tú bọ́bá lẹ́nìkan tó ṣe pé wọn ní ìròsíbòmí, ẹ̀yin náà ẹnìkan tó ń bàbá ẹnìkan tani bàbá tiẹ̀ kíní kan òfò kíní àwọn kan rabiti rabiti. Idha ayatihu al-hujjatu lajaha ila al-quwwati wal-iftira. La nastagrib, kò jọ wá lójú wallahi. Àní sọ orí ìwọ tí wàá sọ fún wa sẹ́ pé àáfàá yìí nímọ̀ ní tí mo sọ nìyẹn, ó ṣe jẹ́ ìyẹn ṣe wá le ṣe bí lọ́dọ̀ tí àáfàá gbogbo ayé ni. Ẹ̀ ta ló sọ pé Isa ò ní padà kíní kan yá kíní kan la? Ẹ̀ ta ló sọ pé ká mọ̀ sí fún wa náà? Ta ló sọ pé ṣòkòtò kí wọ́n bá ńlá kún yẹn tó bẹ̀ kẹgbẹ́ síta? Ẹ̀yìn di Aisha ṣe yẹn ló ń yẹ lórí bọ́tà sọpá dìísì yẹn dọ̀ yìí fún ó yà nígbà ní wàá wá ṣe ẹ̀sìn àgbẹ̀ history jáde, àgbọ̀rọ̀ lágbáwá jáde. Àṣọ wedding 1450 something years ago, ìwọ olùsí jáde sí wọ́n tẹ̀lé lẹ́gọ̀ọ́ lẹ́gọ̀ọ́ fáwọn wèrè níjọ́ oníṣẹ́ kàdámọ̀ dínà ẹ̀rí pé kò fi Aisha léjì yẹn. Wọ́n tó bá mọ̀ kó tó bẹ́ẹ̀ ẹ kàn máa ṣe bí wèrè ẹ àwọn ẹni kan tí wọ́n lè fọmọ ẹni ọdún àkọ́kọ́ tí wọ́n lè ṣe kíní kan, emotional argument nìyẹn. Wà kó mọ̀ jáde. Ìyàwó Aisha òkè inú àwọn òkè afá àwọn afá. سبع من الصحب فوق الألف قد نقلوا من الحديث عن المختار خير مضر أبو هريرة سعد جابر أنس صديقة وابن عباس كذا ابن عمر كذا ابن عمر. Èmi yóò fẹ́ bọ́ lẹ́yìn tá a ṣe ṣe preamble ni tó bá rí tó láyà nù yín tó fẹ́ sọ tó wà ní kòtò fún wa, tó fẹ́ sọ fún wa pé ìtazàrà jàmọ́dà ní jẹ́bẹ̀, tó fẹ́ sọ fún wa pé àṣùbọ̀ àrùbá ń tà fún ayé tó ń tukùtù ó correct, tó fẹ́ sọ fún wa wípé Ọlọ́run fàṣìkò sínú àṣùbà, tó fẹ́ sọ fún wa pé tó bá bá ìmáàmù lórí èrò lórí ìsùjúdù ó bá, tó fẹ́ sọ fún wa pé tó bá kírun zúrì láago 11, aago 12, láago 12 àbáago 1 ìkú kìkì ló kí ó ṣe fòdó hàn àtàwọn òṣìṣẹ́ tí ń sọ lẹ́nu káàkiri. Wọ́n mọ̀wulẹ̀ mọ̀wulẹ̀ kan mọ̀ defend blindly afẹ́ kò láyà ṣe wá kílẹ̀ mọ́ pé láyé náà akíniwá akíni mọ̀ wọ̀rí.
Àfi tó bá jákun dandan lókù àbá kìdìdì ni. Àmọ́ tó bá jẹ́ ògì akínkanjú, ìmọ̀ ni wàá kó jáde. Ó bẹ́ẹ̀ kan nínú rant nuisance ní àwọn èèyàn ti mọ̀ ní wọn kẹyìn lẹ̀ ara ní kẹyìn lẹ̀. Ó dìgbà tẹ́ ìbá tó dá sọ́wọ́ ẹ̀sìn mọ́. Wọ́n ní gbogbo àwọn àkàzí, wọ́n ní ká jáde, wọ́n ní ká dá 50,000, wọ́n fẹ́ gbé mọ́bìnà, wọ́n fẹ́ gbé buwaki, wọ́n fẹ́ gbé lájà kẹta. Masha Allah, níta wòsàn pé barakallahu fi kọ́dà táwọn náà bá ní iṣẹ́ aláwọ̀ kó gbọdọ̀ bàjẹ́. Kò sẹ́ni tí ó bá yín jà sí yẹn, kò sẹ́ni tí ó tan kámẹ́rà àbí comedy tẹ́ mọ́ ṣe lọ́sọ̀ọ̀sẹ̀ dé yẹn, tẹ́ mọ́ iṣẹ́ tẹ́ mọ́ fi òdó hàn, tẹ́ mọ́ ṣe ìrégbè yẹn, ẹ kàn mọ́ sọ àwọn nǹkan míì, ẹ lè máa pa lọ pé àwọn ní ayé ìjọsí àwọn ọkùnrin náà láyé àwọn bàbá ní láyé ìjọsí, gbogbo àwọn ẹranko wá payá wọn jẹ, ajá nìkan ló gbọ́n, wá gbé yàrá lọ́run, yóò máa lọ wọn táwọn ẹranko ebi bá ti pa àwọn ẹranko, wọn wá lọ gbóúnjẹ wá. Rìwáyà tí wọ́n fi gba orin tó kọjọ́ náà wá òun ni pé tí ajá bá ti wá débẹ̀, yóò wá sọ pé ìyá ìyá ta kùn wálẹ̀ àlùjànjàn kíjan, gbogbo ẹranko ló pa yèyé ẹ̀jẹ̀ àbúkàn kọjá bẹ̀ akànrẹ́ rìnrìn wọ́n yìí máa rú billahi wí náà rú kìrọ̀ ọ̀ma àwùlẹ̀ ní dùn àsì ní comment. Kódà kò sẹ́ni tó ta kámẹ́rà fún yín, ẹ máa ṣe yẹn náà. Must we talk about our religion? That is the reason why Allah keeps to disgrace you. Allah keeps disgracing you, exposing your shenanigans. You are free to talk about something else. As a matter of fact, nobody will come out for you. Nobody will say anything about you. Nobody's going to comment about whatever you say. You can speak gibberish as you like. But if you talk about this religion and you think you want people to keep quiet, it's not done that way. You must bring the proof. Ọlọ́run ló kí wá láyà. Ọlọ́run ní kul hadhihi sabili ad'u ila Allahi ala basiratin ana wa man ittaba'ani. Ọ̀nà mi rèé wá sí tó fẹ́ ṣe. Ad'u ila Allahi ala basiratin. Ó gbọ́dọ̀ clear bàjẹ́. Ó clear pọ̀. Yàtọ̀ ṣe kùmọ̀ kò dàrú. Àwọn sọ àdẹ́fọwọ́ gbáyà pé bàbá ńlá ẹni tí ó yọ Abubakar kó nu kòtò pẹ̀lú ànábì. Wallahi fún mọ̀bílà wá ṣe ẹ̀sìn. Wàláì wá ṣe ẹ̀sìn nísinsìnyí. Ẹ ìwọ lẹ́rìí Abubakar kan ní bẹ́ẹ̀, wallahi ó pọ̀ bí ẹni kó gbé jáde. Wọn bí àfáà yìí kó gbé jáde. Ayé yín wá bàjẹ́, ẹ wá jánu pa. Ẹ ní bàbá sọ ìmọ̀ ní ìmọ̀ òfowó fọ́mẹ́ ala basiratin ana wa man ittaba'ani. Àti jọ àwọn sábẹ́ wá di ẹmu aqulu qala Rasulullah wa taquluna qala Umar. Àbíkójò òkúta mọ̀ nísinsìnyí. Àwọn ẹ̀sìn kì í ṣàwàdà. If he didn't dey, he didn't dey. Àfa yìí kì í ṣàfà, wallahi alazim, kò wọ́n tẹ̀lé ìpìlẹ̀ àfa àfẹ́sìn lásán yóò àfa lóga àgbà kò sí mbẹ̀ náà. Ọ̀nà musi ìdún jíjẹn lóga ìlú wo nìyẹn? Ṣé kì í sáyé ló sọ ni? Ẹ àbígbà ló tẹ̀mí mi lóní, àbígbà ló wùdé kí ẹ jẹ́ lọ sinmi, ẹ sinmi agbájá ṣe wọ́n wà mẹ́ta ń gbọ́ mi báyìí, wọ́n ń jakoro síbẹ̀. Tábà parí program tá a ti lọ, wọ́n ṣẹ̀ wá yọrí jáde. Bẹ́ẹ̀ ṣe máa dẹni lẹ̀ nìyẹn. Wallahi, àṣàbáwo mọ̀ sọ̀rọ̀ kì í sọ̀rọ̀ tí wà lọ sọ nígbà ìfi lè dá wa lákẹ́ nìyẹn. Ó ìwọ náà dẹ̀ mọ̀ ó tó bẹ́ẹ̀ má dùn lárọ́bí láti kà àtúwà lọlẹ̀ lágbáwá láti ilé tó fi dé ní àjò. Wallahi, tí wọ́n kọ́ wa yóò dàrú. Ọlọ́run bá àfàlùbáríkà sí ẹ wá lé wọ́n ti ṣe títí wọn níjà lè ṣe káwọn wá rí pé eléyìí tí ò mọ tó pé eléyìí tó jólódò ìyẹn náà bá ti fi dá wa lákẹ́ ti pẹ́, ó jẹ́ kí irọ́ dẹ̀ ni aláàmọ́jọ́ ẹgbẹ́ lọ. Àwọn tó oníwọ̀n bá tá a kéyìn, alhamdulillah, àṣetún wá mọ̀ sí lọ́dọ̀ àwọn afáwà dọ́là. Àwọn yìí náà, ẹ jẹ́ ká fi ìmọ̀jọ ṣe nígbà pé káwa ṣe ìyàwó ní soup solo. Àwa kì í ṣe lẹ́dẹ̀ inú pọ̀tọ̀pọ̀tọ̀ lẹ́yìn tí jayé. Káwa náà wá bọ́ta, káwa bẹ̀rẹ̀ sí parọ́ mọ́ bàbá yín, ká máa gbé ẹ̀kú eégún lé yín lórí, ká máa wallahi àní ṣe tó rà mọ́ pé orí burúkú ni ẹnìkan ò ní ṣe. Wallahi kó láti bọ̀tán rẹ̀ àwọn ò ní bá yín ṣe yẹn. Àmọ́ tí wọ́n bá mọ̀ pé ìmọ̀ ní àfáà yín tú jáde, ó dẹ̀ da ilójú bẹ́ẹ̀, kí ló ń ba ẹlẹ́rù tó fi wá fẹ́ sọ̀rọ̀ ẹ̀dà dánwò sílùú, tó máa ṣe pékèrè, tó máa ṣe ìbànújẹ́ kọjá, tó máa jánu? Ó lè máa jánu bí tó bá wà. Qad jaa al-haqqu wa zahaqa al-batil. Ẹ̀ tó bẹ́ẹ̀, wallahi al-azim. Àyìnká ní bẹ́sìn jẹ́ ẹ mùdírù ìrún mùdírù máa pa yín ta lórí ti mùdírù o náà bẹ́ẹ̀ ní ìtumọ̀ ni èèyàn bẹ́sìn jẹ́ àwọn ṣàlàyé àti tó bá fẹ́ pé bá a ṣe ń ṣàlàyé yẹn sẹ́ kò sínú ẹ̀sìn, kó wá sọ pé kí ìbínú Ọlọ́run kó báyìí n tà ń sọ pé òdo ni mùdírù yín fi hàn bí o, ó jẹ́ kí n bí o, ó jì ìta ń bí o, ó sọ̀rọ̀ kọ̀rọ̀ ń bí o, ó fòdò hàn ń bí o. Tí ò bá rí bẹ́ẹ̀, ìwọ bọ́ọ̀ta kó ní kí ìbínú Ọlọ́run kó bókùrọ̀ lọ́wọ́ àti ẹ̀ kálás kálás. Ó bẹ̀rẹ̀ bí ó ń gbé tí àṣàbẹ̀ tébù, kí ló wà ń bẹ̀? AI ayé ti lajú náà kọ́ńtẹ́sì àní wọn lọ lè kéwú. Àwọn sórí AI yẹn ṣe mọ́ fi gáìdì náà káwọn dẹ̀dẹ̀ wẹ̀ mọ́ gbèrú ẹ̀ látẹ̀yìn wọn kọ́kọ́ mú mi sí AI náà. Wà á kàn lọ bí ni pé how kìíní kan kìíní about this, yóò kọ́kọ́ ṣàlàyé fún ẹ náà, wà á kọ́ lóyún ẹsẹ̀ wọ́n ṣe wà lọ bì lọ́wọ́ àfàsùn náà. Ó rí pé tó bá sọ níyàtọ̀. Wallahi, ìwọ bí àyín léèrè nísìn lásìkò àṣùbà, yóò sọ fún ẹ. Bí àìléèrè nísìn pé kó ṣe sẹ́ríhù hadithu umirtu an uqatila an-nasa, bí àìléèrè yóò ṣe fún ẹ. Ìwọ bí àìléèrè wípé ṣé kí ni o ìtaṣà àṣejà mọ́dà níjẹ́bẹ̀, bí àìléèrè pé tó bá sọ pé rawahu shaykhan, kí ni túmẹ̀? Bí àìléèrè wọ́n jẹ́ fún ẹ lásàmẹ́ntì kọ́ bàbá ọkọ mi tó láwọn eléyìí, Ọlọ́run ti fi wọ́n ṣẹ̀sìn. Wa man yuhinillahu fama lahu min mukrimin. Ṣẹ́rí ẹ̀ mọ̀ bóni, wallahi, gbogbo tẹ̀sán òkòkò kan wá. Ẹ̀yìn yẹn ẹ lọ wà proactive, wọ́n mọ̀ parọ́ lọ bẹ́ẹ̀ náà, wọ́n mọ̀ parọ́ mọ́ wa. So èyí tó the list náà lè ṣe náà nìyẹn. Wọ́n gbẹ́kun egun sí àwọn lórí, wọ́n sọ oríṣiríṣi ní tó kù tí wọ́n lè ṣe nìyẹn. Lẹ́yìn yẹn, ẹ kìíní kan lọ̀gá wa, ẹ gbà fọ́gà yín, àfa tó lájú gbà wọn àfa. Wallahi thumma billahi alladhi la ilaha illa huwa, ní conscience jẹ gan, àfi tó bá mọ tí wọ́n pè kí olókù, èyí tó bá mọ kí yín tó sì fẹ́ bọ́lọ̀ dáadáa, wọn bí bàbá ńlá pèrè kó jáde síta wá sọ fún mi pé àfa làfa yẹn. Wallahi, mo tún ta iláyà ó dẹ̀ ní anywhere ni wàá ti ṣe debate. Ayé ẹgbẹ́ bá wa, a lè ṣe online debate, a lè ṣe anywhere. Mo lè jó lórí agolo, bá golo gbà mí láàyè, mo lè jó lórí, a lè ṣe debate lórí agolo. Wallahi, táyé bá wà anywhere ni. Falhaqqu mansurun, an-nasru lid-dini laysa an-nasru lis-sanami. Àbí tọ́lọ̀ bá ní kwẹ́sìn lọ́wọ́ mọ́lẹ́kù ẹ̀kún bẹ́ẹ̀ ilẹ̀ tí mọ́ àti debate lọ́la wọ́n mọ̀ kọ́lé wọ́n mọ̀ Nàìjíríà ẹ̀ ìgbádùn ni. Lókè táwa tó wá dé Nàìjíríà wà sọ fún mi bóyá wọn ká condition ká fẹ́ síbẹ̀, kọ́lọ́pàá wà ń bẹ̀, àbáwọn àmì bíi méjì mẹ́ta ọ̀lù tá lò káwọn ẹ̀dẹ́sọ̀ interest. Àwọn tí ó wà jẹ́ hakam, àwọn tá a fi ṣe panel of judges níjọ́ náà, Ó kéré jù, a gbọ́dọ̀ rí professor ẹyọ kan, either in Islamic studies or Sharia, tí ó jẹ́ professor. A wà ní doctor méjì, ìkan ní Arabic o, Arabic language, kíkan jẹ́ Islamic studies. Ẹ̀yin ọmọ dẹ̀dẹ̀ wẹ̀ mú jáyín sí ni ẹ o. Ẹ fẹ́ bẹ́ẹ̀ mi ṣe debate, physical debate, àwọn security máa wà nílẹ̀, asan undertaking, security one, undertaking odi méjì. A wà professor bóyá Islamic studies ni o, àní àbí Sharia, àbí hadith, àbí tafsir, professor yóò Dubai. A wà ní doctor méjì. Gbogbo owó tí wọ́n bá fẹ́ gbà pé ìdílé mi ò gbélẹ̀ peter fẹ́ fi ní the service of 1 hour àbí 2 hours, èló lẹ fẹ́ gbà? Wallahi, èmi ò gbé mọ́ wọ̀rí pínsì gbé àwọn ọmọ ìyá tí ó gbé wa, àmọ́ màá gbé mọ́tò gbé professor Dubai. Afẹ́ fún ní contract yẹn. Àwọn doctor méjì, ìkan Islamic studies, ìkan Arabic language. A wà kọ́ ọ̀dọ̀ àwọn afáyín jáde, a wà lójú gbogbo ayé. Èmi doctor ni wọ́n, ó yá, sọ pé nǹkan sọ correct. Lòṣì ẹ kò lọ já mi à, àmọ́ mọ̀ kéwù ju professor tàbí gbòyìn nìyẹn. Eléyìí tí ń sọ̀rọ̀ kúsọ̀ kiri secondary school gan dàrú mọ́ lọ́wọ́, ẹsẹ̀ bẹ̀rẹ̀ ni àwọn ilẹ̀ tí mọ̀ yá àmì pẹ̀lú àdàbíyà rí. Ah, lillahi darru kamalina min Alimi wa muassisin ansarahu bihijahu da'ana nuhanni shaykhana biwisamihi innal kamala yuhibbu maulahu innal kamala yuhibbu maulahu innal kamala. Afagba, afa tí ò lọ́ta, afa tí ò bẹ̀sìn jẹ́, afa tí ò túkútù, tí ò tútùkùtù, afa tí ìlérí ògùn, afa tí lọ jẹ́jẹ́, afa tí ṣe jẹ́jẹ́, afa tí sọ jẹ́jẹ́, afa ọlọ́mọ kéwù jẹ́jẹ́, afa àbíwá pẹ̀lẹ́. Innal kamala yuhibbu maulahu lillahi darrun. Ẹja tó kọ́ ṣó kàwé dípọ̀ pọ̀, omi tútù ti jó yẹn ni afagba. Lillahi darrun kamalina min Alimi wa muassisin ansarahu bihijahu da'ana nuhanni. Bàbá olórí rẹ̀ kí n kó rire, ẹ sì jáde láyé, ẹ sì fara kọ́ bí kankan. Da'ana nuhanni shaykhana biwisamihi innal kamala afagba yuhibbu maulahu innal kamala yuhibbu maulahu adabiyatun abadiyatun adabiyatun abadiyatun min shaykhina tajil adab. Àwọn ilé kéwú jẹ́jẹ́, wọn kì í tọ́yàn bẹ́ẹ̀ bá tọ́ wọn bọ̀ wọ́n lẹ́nu ní gbóhùn wọn. Bó ti rí mádùn lárọ́ bí nìyẹn, bó ti rí dáàrú dáwà nìyẹn, bó ti rí ní zumra nìyẹn, bó ti rí lẹ́bíwẹ̀ káàkiri nìyẹn, bó ti rí lámúnigun nìyẹn. Àwọn kì í àwọn máa lọ jẹ́jẹ́ ni. Àmọ́ tọ́ bọ̀ wọ́n lẹ́nu ẹgbóhùn wọn. Àmẹ́yìn wọn tọ́ bọ̀ yẹn lẹ́nu àdánwò, wọn tọ́ bọ̀ yẹn lẹ́nu àdánwò. Kẹ́nìkan kan gbé máìkì nísìn kó ní gbogbo ẹ̀yin àfa tẹ̀ ń tutukutu, tẹ̀ ń takò àdìsí ànábì, Ọlọ́run bí yín o. Wàhálà bó ṣe sọ yẹn, mi tẹ̀ nílò lọ́dọ̀ mùdírù tiwa, èmi ò mọ̀ sùn ni. Àwọn àfa wa ní Ìlọrin ní Zumura, wọn tẹ̀ nílò pé oníkálukú nílò, ẹ̀yin náà lẹ́ jáde. Àdánwò àṣẹ bẹ̀rẹ̀ pẹ̀lú yín ni. So insha Allah a tún mọ̀ bọ̀ ọmọ tó níyàwó ní sùn lọ́rọ̀ yín torí ìbánilórúkọ jẹ́ ẹ̀kú tún kankan lára wa o. We are fully ready. Fún mọ̀ ntọ́fẹ̀lẹ̀ jámùrú wọ́n lè àkótó yà yóò tó rẹ̀ yín torí kí nǹkan kan náà lẹ́ sọ ọmọ bàbá ń jálàbí, bàbá ẹ̀ ṣe jálàbí, ẹ̀yin gbọ́n bàbá ẹ̀ ṣe. Wallahi, ìwọ náà dẹ́mọ̀ yìí pé ìbínú Ọlọ́run yóò bẹ àfi tó bá wà lórí òdodo lókù. Gbogbo wọn tó lọ gbé ẹ̀kú sí ara ẹ lórí yẹn, bí orúkọ Yorùbá hàn bẹ tí contact hàn bẹ, mọ̀ pé wallahi wà padà mọ́ ẹ o. Ìwọ tó ṣe kinní yẹn, tó fi àìṣe tó gbé ẹ̀kú sí mi lórí tí mi gbẹ́kú sórí rí, tí bàbá mi ò gbé eégún rí, ìran mi kan ò ṣe léégún rí, tó sì parọ́ pé bàbá rẹ ló mú eégún wa abúlé yín, àdàbí tó bá wà lórí òdodo lókù. Ìbínú ọba dẹ́dà tí ò ní wọn láíláí, ìbínú ìyá Ọlọ́run pápápá àti gbogbo ẹ̀yin tẹ́jọ́ fọwọ́sowọ́pọ̀ lórí ìbàjẹ́ yẹn, àbẹ́yìn tẹ́ ń ba àwọn àfa súnà àtàwọn afọ olóko dodo lórúkọ jẹ́ lágbàá bí wọ́n pè yín síta pé ẹ kó wọn jáde, ẹ̀rí mọ̀ kó jáde, ẹ̀sán káfá fi jáfa, ẹ̀rí kó jáde, ẹ wá di àdánwò fẹ́sìn. Ìbínú Ọlọ́run mọ̀ bá yín, àdàbí tákòrò ìdòdó lẹ́wà. Báwa la bá parọ́, bẹ́yìn lẹ bá parọ́, ẹ jẹ́ ká pawọ́ pọ̀ kájọ wípé Ọlọ́run ó aláàkà ẹni parọ́, Ọlọ́run ó làánà ẹni parọ́. Àwọn ò nídìí yẹn, àmọ́ tó bá láyà bọ́tà ájíwa Adéníyìrè bọ́dà mi ọpẹ́ mi pọ̀ láti ìjọta àtẹ́ ti mọ̀ wá lórí Facebook dé TikTok tálábà ló kọjá rí nígbà àjọ táwọn guys sí ni pé ẹ̀ ń expose àìmọ̀ká fáwọn wọ́n fẹ́ kẹ́ ẹ dákẹ́, kẹ́ ẹ máa bá wọn pọ́n jẹ̀bẹ̀ lákìsà. Wallahi, Islam kọ́ là ń ṣe ń gbà náà. Nígbà tá a bá rí òfò ní àdánù, ìbínú Ọlọ́run tó ń gbóná fẹlifẹli, káwá torí bọ̀ tó pé àfẹ́ kó bínú, ẹjọ́ bínú, ó bínú dànù. Ojú báyẹn lọ. Àwọn tí ń bẹ̀sìn jẹ́ láti àwa náà mọ̀ wọn rẹ̀ di yálà bí ó sí ní Islam. Ìwọ tó bá wọn kó wà mí jáde, àfa yín tẹ́ fẹ́ torí ẹ̀ di àdánwò sílùú yìí, kì í ṣàfà, olódo ni. Kápọ̀ olódo lólódo. Kafa bil ilmi sharafan an yadda'i ma la yutqinu. Ìmọ̀ tó ń fà rí kẹ́ntì ò ní mọ̀ náà wọ́n fẹ́ pèrè láfa. Tẹ́ bá pọ̀ olódo lólódo yóò bínú, ó sì mọ̀ olódo lòun. Allahu musta'an. Sọ bó ṣe jẹ́ nìyẹn. Má rí o, àsìkò ẹ̀sìn nínú dé, àfi tẹ́ bá jáwọ́ bí tẹ́ ń ṣe lókun sọkọlọ́ kó mọ̀ ṣe aládọ́nù mọ́tọ́. Àwọn ọmọdé wúlò tó tú jáde, àwọn kan mọ̀ comments abẹ́ fídíò yìí, àwọn oníbàá ní stoop solo challenge mú ti síta náà tó lélẹ̀. Ìwọ tó bá jà fa, tó sì fẹ́ bọ́ọ̀lù dáadáa pẹ̀lú kí ó tó ké, tó wá gbà pé n tá fa yín principal sọ, ó bá ìmọ̀ lọ, ó bọ́ọ̀lù wí ànábì wí lọ, ó sì lè proof ẹ̀. Tó bá tún wá fẹ́ mú ẹ̀rí ẹ̀ wá, ó tún wá mọ jáde pẹ̀lú mubahala. Ìyẹn ni pé wàá kóyàwó àtọmọ pé kó fò àti ìbínú Ọlọ́run tí ò ní wọn láíláí kó bá ìtìrán tìrán. Tó bá support ìbàjẹ́ àbí tó bá ròdòdó tako, májẹ̀mú àkọ́kọ́ nìyẹn fẹ́yìn ọmọ principal. Ẹlẹ́ẹ̀kejì, ẹ̀yin àfa babaláwo àdífàlà, tó bá mọ̀ pé jálàbí wà mẹ́sìn tánàbí ṣe wàhálà fún, tó délé defend ẹ̀, wàhálà ṣe mubahala pé tó bá parọ́ mọ́ ànábì kíbi Ọlọ́run báyìí, Ọlọ́run jáde wọ̀ kò jù bẹ́ẹ̀ lọ. Ìwà fóònù humanity ẹ̀fọn kálukúlẹ̀ ẹjọ́ ṣe díẹ̀ ẹ̀rọ ọ̀sẹ̀ kíníkan, ẹ má bọ́ lọ́n dájọ́, ẹ̀yin kọ́ ni kíníkan, ẹ̀yin pí Ọlọ́run tó gbà wípé Christianity dà, tó sì gbà pé àwọn afáà tí wọ́n ń takò àwọn aláṣẹṣe yẹn wọ́n ti jẹ̀bi. Á wá sọ pé Ọlọ́run tí wọ́n náà bá jáde láyé kó o má ní la ilaha illallah òpè. Gbogbo ọmọ tó bá jáde láyé kí wọ́n má ṣe Islam, Èyí tí ó bá ṣe sẹ̀lẹ̀ kó ṣe sẹ̀lẹ̀, èyí tí ó bá máa bá wọn gbé gbọ̀sùn arúgbó Ọ̀ṣun Òṣogbo, ọkùnrin náà kò tí ń rù nísìn. Khalifa tiẹ̀ kó lọ rúgbọ́ Ọ̀ṣun Òṣogbo sọpá mi. Ah, kí ló ṣe pé fún mi ìpèlè ẹsẹ̀ o afẹ́lẹ́ pé kì í ṣe pé bàbá ọkọ mi ṣe ní tó kù fún yín nìyẹn. À ń bá yín pariwo yẹn ò sí ṣó ti yé. So ẹ ṣeun, ẹ bá wa ṣe program yẹn, bá wa láìkí. Ọlọ́run sọ gbogbo alẹ́ sàn lóore. Ẹ fi wọn lẹ̀ ibi tí wọ́n ti ń gbọ́, ẹ fi wọn kalẹ̀. Ìbínú Ọlọ́run bá òkùnrọ̀, wallahi alazim. Ká máa fi Sheikh wa Kamaluddin Al-Adabi, àfàgbà àfà àwọn àfà, ká máa fi ṣe lọ insha Allah. Lillahi darrun kamalina min Alimi wa muhassisin ansarahu bihijahu دعنا نهني شيخنا بوسامه إن الكمال يحبه مولاه إن الكمال يحبه مولاه. السلام عليكم.